Rírí.
Má à ìtàlẹ́ à. Ẹ wo ọ̀nà ti yá. Mo fún ẹ̀yin mo mírè kò.
Èkó.
Mo sọ fún yín, mo ní Sámúsìnì ọlọ́pàá, mo pè wọ́n. Wọ́n dẹ̀ ní ọ̀rẹ́ àwọn kan ní hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ nídìí èèyàn. Ó dẹ̀ ní wọ́n máa sanwó gidi fún mi, wọ́n tún máa fún mi lákọ̀ọ́mọdé sọ sí ìyẹn ò tí ì tó sí kí n kàn wá rà síbí ni. Gbogbo aṣọ ló ya lẹ́yìn ọ̀rùn yẹn wò.
Kò sí nǹkan tó burú mbẹ̀ o. Péyàn ń lọ sékòó, ó ń tèkó bọ̀, kò sí nǹkan tó burú mbẹ̀. Ṣùgbọ́n ọmọ líle ni ẹ́. Ṣe níbí ni Kàsálí ti lọ sékòó nígbà tó máa padà dé, ó kówó dé, ó kó gbogbo nǹkan dé, gbogbo wa ń yọ̀, inú èmi náà dùn. Ṣùgbọ́n Kàsálí ọmọ rẹ ni, Mùíbí ọmọ.
Ìdílé mọ̀ mi. Ṣe Kàsálí kọ́ jọmọ rẹ, èmi jọmọ ìbílẹ̀ mọ̀ yóò jóyè mi. Ọ̀rọ̀ bí burú kọ́, ṣé kọ́ nìyàn bú mi ládùúgbò kí n má bú mi? Ṣé kó nà mí kọ́, ṣé mo rìn dìn ni? Ẹ̀yìn fún mi ní fàṣẹ, mo la rí mú mọ́ lórí. Ẹni nǹkan tí mo ṣe yẹn pọ̀ jù. Ogun tẹ́yìn máa ń rò yẹn, Ọlọ́run kan nígbà míì tó bá bínú, ó lè pa odidi ìlú kan run. Ṣé bí wọ́n ṣe ń pariwo yín ládùúgbò yóò jó yóò jó yẹn, tẹ ní sáà yẹn, kò dùn mọ́ yín, kò dààmú lọ fún yín, jẹ́ kí n máa lọ Èkó.
Ó dáa dúró, lóòótọ́ lòun, ṣùgbọ́n ò wá nílọ lásán. Ah, Mùíbí,
Màámi.
Àkànbí ọ̀gọ̀, ọmọ késeré, kọjá ní sapala.
Òun yẹ kẹ́ ẹ ṣe rè mí.
Ó dá ọmọ mi, ọmọ ọlá, kúnlẹ̀ jẹ́ n gbàdúrà fún. Àdúrà lọ́pàá Kírísítẹ́nì. Ǹjẹ́ ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá, mo dúpẹ́, mo yìn ọ́ lógo.
Àmín.
Ọba tó pọ̀ tó pọ̀ tó tọ́ba jẹ́. Mo wá gbàdúrà ní wákàtí lórí ọmọ mi Mùíbí. Ó fẹ́ máa lọ. Ìkọ́ èkéjò lẹ́sẹ̀, Olúwa bá mi dúró tì í.
Àmín.
Olúwa bá mi tẹ̀lé. Olúwa jẹ́ ó kówó wá, jẹ́ ó kówó dé, jẹ́ ó kẹsẹ̀, jẹ́ ó kó gbogbo àwọn olóríire rìn. Àwọn èèyàn ńláńlá, èèyàn ńláńlá, èèyàn ńláńlá tó ti wà lẹ́kọ̀ọ́. Olúwa jẹ́ kó bá wọn pàdé. Mọ̀mọ́ Ọlọ́run má jẹ́ kó lórí burúkú bá pàdé o.
Bá ń gbàdúrà accident náà mọ́ mi.
Ọlọ́run àgbáyé ń bá jọ mọ́ ásídẹ̀ǹtì, tó bá jọ mọ́ ásídẹ̀ǹtì, Ọlọ́run má jẹ́ kó ní.
Àmín. Eléyìí
Má jẹ́ ó lé lénìní lọ́nà, má jẹ́ ó pàdé lénìní. Àwọn atúnidá má jẹ́ ó túdá. Àwọn asọ́nidé onírọ́, àwọn asọ́nidé lébi, Olúwa má jẹ́ ó pàdé wọn. Àwọn tó máa gbéga ni mo fẹ́.
Àdúrà ìfẹ́, àdúrà ìfẹ́.
Olúwa Ọlọ́run o, mo gbàdúrà ní wákàtí ìfẹ́ pípé láti ọ̀run wá, Olúwa fi sí lọ́kàn.
Àmín.
Olúwa yóò nífẹ̀ẹ́ ará, yóò nífẹ̀ẹ́ ẹbí, jẹ́ kí gbogbo èèyàn máa nífẹ̀ẹ́. Bó bá lọ sọ́tún kan nífẹ̀ẹ́, bó bá lọ sósì kan nífẹ̀ẹ́, ní gbogbo ibi tó bá dé kífẹ̀ẹ́ Ọlọ́run ó máa tẹ̀lé.
Jésù Kristi.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Ah, ọkọ mi Àkànní, wàá ríre bọ̀ o, wàá ríre bọ̀ o. Ah, ojú tì ọ́, ojú tì ọ́.
Mò ń bẹ̀bẹ̀. Ẹ dákun ẹ dábọ̀ ẹ jọ̀wọ́, mò ń bẹ̀bẹ̀ o. Ilẹ̀kùn owó ni mo fẹ́ bẹ̀kẹ̀ sí fún mi. Ilẹ̀kùn ọlá ni mo fẹ́ bẹ̀kẹ̀ sí fún mi. Ẹgbẹ́ mi lọ́la dákun jẹ́ kí n ní tèmi. Ẹgbẹ́ mi kọ́lé dákun jẹ́ kí n kọ́ tèmi. Mo bẹ̀bẹ̀ owó, mo bẹ̀bẹ̀ ọlá, mo bẹ̀bẹ̀ ọlá, mo bẹ̀bẹ̀ owó. Jẹ́ kí n lówó, jẹ́ kí n ṣeré, má jẹ́ n ṣeré láyé.
Tó kọ́ wá dúníyà, Yorùbá sọ̀rọ̀ yá ṣe, ẹnu ẹni là fi kó ọbẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni Yorùbá ti sọ kó fẹ́nu ara ẹ̀ gbàdúrà sí Ọlọ́run ni o. Ẹ mọ̀ dá lóhùn tó fẹ́ sọ ni pé ẹnu ẹni là fi kọ́ méje. Ìwọ lọ́wọ́ àmọ́ kọ́ wá Yorùbá. Aláàgọ́ mẹ́fà tiẹ̀ pọ̀. Ẹ jẹ́ á máa jó sójà rẹ̀, máa fi jó máa ṣayọ̀ kẹ́ ẹ jẹ́ á máa kọrin sọ́lọ́ kọ́lọ́ fi.
Ọwọ́ mi ni ire wà, mo ti gbáre mú. Ọwọ́ mi ni ire wà, mo ti gbáre mú. Ire wọlé mi lọ́tún lọ́sì, mo ti ríre gbà ó. Gbà ó, gbà ó, ire, ire, ire owó, ire, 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 ire ọlá, ire, mọ́tò rírà lóríṣiríṣi, Ire, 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 mọ́tò rírà, ire ni. Owó lópin kọba ẹ dára, lópin kọba ẹ sunwọ̀n o. Ọlọ́run lókè má jẹ́ kí tèmi ó gbé o. Lópin kọba ẹ dára, lópin kọba ẹ sunwọ̀n o. Ọlọ́run lókè má jẹ́ kí tèmi ó gbé o. Nígbà tó bá ń dára o, tó bá ń dára. Bí Nàìjà ń dára o, tó bá ń dára. Ọlọ́run lókè má jẹ́ kí tèmi ó gbé o, àmín. Ọlọ́run lókè dákun dábọ̀ o, mò ń bẹ̀bẹ̀. Ẹ dákun ẹ dábọ̀ ẹ jọ̀wọ́ mò ń bẹ̀bẹ̀ o. Ilẹ̀kùn owó ni mo fẹ́ bẹ̀bẹ̀ sí fún mi. Ilẹ̀kùn ọlá ni mo fẹ́ bẹ̀bẹ̀ sí fún mi. Ẹgbẹ́ mi lọ́la dákun jẹ́ kí n ní tèmi.
Hello.
Hi.
Ó tún sọ pé hi.
Kí ló ṣẹlẹ̀?
Iṣẹ́ ní tó ṣẹlẹ̀ ní kí mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, mo wá ní kí n jẹ́ kẹ́ ẹ ṣe tán kí n tó béèrè pé kí n mọ́ disturb yín.
Ẹ kí ni nǹkan tó fẹ́ béèrè?
Mo ní kí n béèrè pé ṣé ẹ fẹ́ log out ni àbí ẹ fẹ́ retain níbí.
Wàá kí ló gbà ẹ́ fún bí náà?
Cleaner.
Àfi cleaner ni. You can imagine. Kí ló kọ́ ẹ pẹ̀lú kí ṣe mo fẹ́ log in àbí mo fẹ́ log out ni? Kí ni problem ẹ?
Ẹ má bínú, ìmọ̀ pé yóò bínú, ẹ má bínú. Ẹ dákun, ẹ má bínú, àǹtí. Ẹ má bínú, àǹtí. Ọkọ lẹ́yìn ni wọ́n jẹ́ báwọn.
Kí ni problem ìwọ ọmọ pẹlẹbẹ yìí náà? Ṣé o fẹ́ wá join wa ni?
Ẹ̀yin kan mo bí i.
Wọ́n síta jọ.
Ìmọ̀ pé yóò bínú, ẹ má bínú.
Oh my
Èmi ò mọ̀ pé yóò bínú, ẹ má bínú.
Ok, máa bọ̀ nbí tó bá ká ẹ lára wá bá wa nbí tó bá yẹ kó nǹkan náà fẹ́ join.
Èmi ò lè dúró.
Wọ́n náà tún sọ pé kó wá join. What are you talking about? Uh-uh.
Má sọ fún mi pé òun jowó.
Of course.
Ṣé orílẹ̀ pẹlẹbẹ yìí jẹ́ spec mi ni? Yẹ kó o mọ̀ pé I like them big. Extra large ni mo fẹ́. Ah!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Sẹ́yìn bí ẹ̀yin gan tẹ́ ẹ bá mọ ohun tí ó ṣẹlẹ̀, ní tí ojú mi rí ní ìsẹ̀yìn gan lànà.
Kí lójú ẹ rí?
Níbi tí mo ti ń clean ní o, bí ọmọkùnrin àti girlfriend ẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní kò lè jẹ́ girlfriend ẹ̀, kò lè jẹ́ gẹ́ torí èèyàn gbọ́dọ̀ mọ kiss ìyàwó ilé rẹ̀ àbí girlfriend ẹ̀ níta gbangba bó ṣe bẹ̀rẹ̀ bó ṣe àti bẹ̀rẹ̀ sí ní kiss inú ó dé jáde o, kémi lè clean nínú yàrá wọn kọ̀ wọn jáde. Bẹ́ẹ̀ náà ń kiss lọ, àlè làǹtí wọn jẹ wọ́n kàn ìra wọn bí kan wọ́n gbéra wọn wá bíbí ni. Torí pé èèyàn sì mọ kiss ìyàwó rẹ̀ ń ta. Ẹ dákun, ẹ má bínú. Nírú àwọn situation tí ń ṣẹlẹ̀ báyìí ní ìsìn, bóun àdúrà èèyàn ó ṣe gbàǹgbà tí irú nǹkan báyìí tí ń ṣẹlẹ̀ níbi téèyàn ti ń ṣiṣẹ́.
Èlé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló fún packaging bí èlé tó bá lọ fi wájú sọ̀rọ̀ níbi orí táìsì, kí ló fẹ́ sọ pé ó ṣe ẹ̀? Ọ̀rọ̀ kí sì ló mú kankan kan báyìí.
Èlì, ìgbàgbọ́ ẹni ló ń múni lára dá o. Jẹ́ ìsàn kan fún ẹ, àdúrà tèmi ń gbà, mi ì mọ̀ ń pa tìyẹ.
Àdúrà tèmi náà gbà o.
Hello. Ẹ mo wà ń bíṣẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ́ nígbà wo? Mo sọ ilé wọn ti jóná. Ilé wọn ti pàpà jóná. Ilé wọn ó jóná. Ilé ti jóná. Ilé ti jóná.
Ẹ dákẹ́ ẹ, èèyàn kúrò bí sí ó receive call àti ẹ̀mọ̀ bí nǹkan tó ṣẹlẹ̀ ní àbí nǹkan tó ṣẹlẹ̀ ní àti kò sọ fún wa, ẹ dẹ̀ sọ pé létí jóná.
Big body sọ fẹ́ gbọ́ n tá a mọ̀ láàmú ẹni tó ń sin gbà lówó lọ́wọ́ ni. Èèyàn gba kọ́ọ̀lù ẹyọ kan, ó dẹ̀ fò ó forí sọ̀lẹ̀ kò gbẹ, ó pariwo lọ ọ̀rọ̀ ọ̀rọ̀ òun kú o. Eléyìí dẹ̀ sọ wípé ilé ti jó, ǹjọ́ jiyàn, ìyẹn bọ́ dírẹ́sì wípé ilé ti yọ èyí tí mo ti mọ̀ sí pé.
Ilé òjò kan lẹ̀ ní bọ́, òjò kan lẹ̀ ní, òjò kan lẹ̀ ní o.
Mo máa ṣàánú wa oníkàlù mo lè máa sọ fún sùn bọ̀. Bó fẹ́ jẹ wá tán kándù, bó fẹ́ lọ sọ àtàn kándù.
Igi sì pọ̀ nílé wọn, iná ti jó tá.
Ọ̀dọ̀ ilé wọn ló sùn wọn.
Fóònù ẹ̀gbọ́n wọn àbí kò mú fóònù lọ.
You're very funny. You're talking like I'm not a part of the family.
Ìkan náà ni wá now, so you don't need to be telling me that.
Sure. Okay, same way ní ká ṣe.
Same way, yeah, everything has to come through me.
Okay.
Èmi ni agent now.
Okay, no problem, no problem. And Diamond.
Okay. Yeah.
Nǹkan tí mo ń try láti sọ bí báyìí ni pé mo àwọn ọmọ tó fún wa the last time, they were bad. They were wild.
I'm not surprised.
So, a kàn fẹ́
Specs yẹn gangan ni kò sọ fún mi. Kí ló fẹ́?
Oh, almost the same spec tó kó wa, you understand wa? But a fẹ́ fresh girls tí kò a fẹ́ kankan lára wọn tí ó sọ ọmọ. A fẹ́ taste
Ó ní òun ọ̀nà àbí oúnjẹ yẹn ti sú yín ẹ̀.
A lè máa jẹ ẹ̀bà láàárọ̀, jẹ ẹ̀bà lọ́sàn-án alẹ́.
Alright, I get you.
So a fẹ́ wọn in different shapes.
I know what you want.
Slim, curvy, tall.
Do you want them fat too? Do you want some fat, some fleshy?
Of course, of course. Mo ti gbàgbé pé black man máa ń like ọmọ tó.
Okay, Mumbo, yeah. Uh-huh.
Yeah.
This guy ló máa lè work.
Okay.
Okay, see this?
Oh, go back a little.
Okay.
Yes.
See this?
Spec Jeff Lily, man.
Uh-huh.
Jẹ́ kí n wo full picture.
No, don't worry. I know you will like everything in this folder.
Okay, no problem. Whoa, is this another lady or the same lady?
No, the same lady.
Wow.
Uh-huh.
Ọmọ.
You like it,
She has mad curves, man.
Ah!
Jẹ́ kí n fún Jeff. Jeff máa pa mí tí n tó bá rí pé òun mọ̀ ọmọdé. Okay, go on.
Okay.
Ilé náà wà. Ṣé wàá ráyè?
Yeah, I'm sure now. They are my babes.
Your babe. Okay. Jẹ́ kí n wò.
Èyí tó bá fẹ́ ṣe mẹ́wàá gan wà ní.
Ah, Diamond mi. Ah, jẹ́ kí n bá wò wọ́n lọ.
Okay.
Yes.
Look at this.
Oh my. No, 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 no.
See
Ah, sorry. Ah, Black man, black man ló máa ń ẹ lọ Bánjọ, Honorable Banjo.
Ah.
Mo ti wà pẹ̀lú Diamond báyìí. Honestly, tó bá rà àwọn fresh fishes tó fi hàn mí. Ah, aṣẹ́wó ni ẹ bá. Get out, get out.
Bá mi kí honorable.
Diamond ni màá kí ẹ gan.
Ìpè nǹkan tó ń mú bọ̀ láti ibi tán ti wá.
Ó ń gbọ́ ẹ, ó ń gbọ́ ẹ. Ẹ wá. Okay, kò sí problem. Ó lóun ní gift.
Farabalẹ̀,
Gẹ́sì kan tí Bánjọ sọ fún mi, ó lóun níbi àwọn ọmọ tó lè ṣe groupie thingy bí orgy.
Okay, but that one would not be in the general case.
Of course, of course.
The private and ṣe jẹ́ ká sọ̀ tẹ́lẹ̀ náà. Farabalẹ̀ náà, kí ló ṣe é?
But I just have to reach it. Okay, oh, promise. I know what time Fine.
That reminds me.
I told you the other day that
How about
Ó wà ń fẹ́ máa sanwó fún mi bí owó àkàrà owó ẹ̀kọ́.
Hello.
Oh, Diamond.
I'm good. So Diamond is here with her diamond girls. Àbí bẹ́ẹ̀ ṣe rójú wọn, ṣé ẹ rí i pé wọ́n wà made of diamonds? So, they are CEOs. Let them introduce themselves. Okay, from you.
Well, my name is Yinki Fai. I'm the CEO of Make Chronicles.
Wow.
Thank you. And my name is Bobby. I'm the CEO of Baby Show Brand.
Oh, really? Wonderful.
My name is Linda, CEO of Quickie Chops.
Ah.
CEO of Quickie Chops.
Oh,
I got you there.
Anything quick.
My name is Annabelle. I am the CEO of Annabelle Clothing.
Ah, she's so confident.
Stunning, darling.
Thank you.
And my name is Adejumoke, the CEO of Synergy Ushers.
Synergy. Oh, yeah.
Okay, you can see pé àwọn CEOs lèmi ń bá rìn o, torí pé àwọn wo náà làwa bá àwọn millionaires ní kọ́tọ́mọ̀ wọn sí lọ́ọ́ ti sọ yẹn, but we all know they are for the millionaires. Yeah. Okay, so I'll leave you guys to pick your choices.
Well,
Hey, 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 hey. What? Stop it!
Hey, hey, hey. Something is going on here.
Ìyá ti bínú tán.
This is unfair. Yes. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí iná?
Lọ́nà ó ti yé mi.
No. Hey, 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 thank you very much.
Madam sọ tẹnu mọ́
Okay, go ahead and say it out.
Ìgbà tí o máa àwọn fine fine girls tó kó wá fún àwọn guys yìí, Èmi náà ńkọ́, ṣé èmi náà ní the sexy guy ni?
Ó wà á sọ pé kémi náà sọ wọn.
Kí ni tèmi ò sọ tẹ́lẹ̀ náà? Mọ́mí bíi ti sọ tinú ẹ̀ sí. So, Diamond, ṣàtúnṣe.
Yeah, baby. Sexy steel ló máa lè ṣiṣẹ́ yẹn. Yeah.
Sexy tó wà ló bí mi.
Yeah, sexy steel will bring all its sexiness and deal with her ruthlessly.
Exactly what she deserves.
Sexy steel ni.
Yóò bá ṣe pé ènìyàn gbọ́dọ̀ máa jẹ fún ara wọn ni. What is salivating?
That's my girl. Hello, sexy steel.
Ga o, ga o, ga o.
Kí ló sọ tó ń tí ọ̀gá sórí bẹ́ẹ̀ yóò bá nu nǹkan, bẹ́ẹ̀ yóò bá nu kínní nígbà tí ò sì ga tó ọ ọ̀kúnlẹ̀.
Láì kí mo kúnlẹ̀ mo yàṣẹ́ mi, kí ni èwo ni?
Èmi lè lù ọ́ kúnlẹ̀ kan nu tó fẹ́ nu ìjàre, kí ni sí ọ? Kí ló mú ọ?
Ṣé mo ṣáà ti kúnlẹ̀ báyìí?
Ó yá mọ̀ nù.
Ibo.
Àǹtí èlì, ẹ dákun, ìjọ ọ̀nà bí àkàrà tí ń gan tákàrà tí ń náà bímọ?
Ṣé èmi wá jákàrà?
Ẹ ẹ sákàrà, ṣùgbọ́n ẹ kàn ń ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà ni. Ẹ mọ́ ọmọ ọlọ́mọ lẹ́ ń sí gọrùn, ẹ ń sí gọrùn. So oge ti wá ta lé yín báyìí, ìgbéraga ti dé.
Ẹ kó sì dà kí n ti Ó ṣe yín wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ bí eyín ikú.
Ó ga àwọ̀ ẹ̀yin náà ti lásìstáǹtì.
Ẹ ẹ lẹ́nu kí ní jàre ìfún yín gbàdú o.
Ẹ máa ní sùúrù, ẹ má pariwo, ẹ máa pariwo bí sin kóńfò.
Ẹ̀yìn àwọn ará bíi dà.
Lẹ́yìn oṣù mọ́. Wọ́n ti dé kúnlẹ̀.
Ìwọ Wàá tẹ̀lé mi.
Kí ni?
Ẹ̀rọ òwúrọ̀ ẹ pọ̀ jù.
Ṣé ẹ gbádùn? Kí ni? Sára yín ya.
Aláwọn billionaire club ti dé pé kó wá lọ tẹ̀lé mi. Ó rẹ̀ ní ilé tí mo gbádùn bá òwúrọ̀ wo nìyẹn.
Bóyá kẹ́ ẹ gbé mi gbà náà.
Bọ̀dá big body.
Ṣé tí mo ní kò
Lọ kálọ kálọ kálọ. Iṣẹ́ ìtìpa mi lórí jájọ sáré
Lọ síbo? Ìgbà tí n bá tẹ̀lé yín lọ sìn, ta ni ó jókòó sí reception?
A kò lè máa rí nǹkan ọ̀dẹ yẹn o. Ọ̀dẹ tó wọ̀ lọ. Ta lélẹ̀?
Tata àti tata lọ ni.
Mo ń bọ̀ lórí ẹ̀kọ́ tí ìyá. Èmi ń lọ.
Kẹ́ ẹ wá fẹ́ tẹ̀ mí pa ni.
Nǹkan kan fọ́ ní ìsinmi nínú ilé iṣẹ́ yìí o. O ò mọ pòsíṣẹ́ ní ilé iṣẹ́ yìí o.
Kí n pòsíṣàn?
Njó mọ̀ wípé o ò ní àkọsílẹ̀ kankan. Mo kàn ń sọ fún ẹni o ká pàtàkì àti pẹ̀lẹ́ jáde lálùkù.
Ẹni tó bá ti rí yín yóò ti mọ̀ pé ẹsẹ̀ ìjà lẹ́nu ọmú ni torí ẹ̀ mọ̀rọ̀ sọ dáadáa. Bẹ́ẹ̀ rí ẹ tẹ́ tán tẹ́ sọ kẹ́ ẹ kó sì dànù. Ìwọ mú bí.
Tójú sì ronú náà ni.
Ibi.
Ẹ wo kò mà sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tí ò ní rọ̀run. Má fi ronú ṣe rẹ̀ ẹ́ léṣe. Bìrìtìkó sọ pé death is the mobility of humanity. Ikú náà ni òpin gbogbo ẹ̀dá. Kò sẹ́ni tí ò ní kú. Ah, ńgbà tèmi ṣẹlẹ̀ mú mọ́ra ni. Bọ́dà mi tí mo fẹ́ràn jù láyé típà ló pa wọ́n lówó koro. Wọ́n fẹ́ cross ibi tó ti ń ṣe sìmẹ́ǹtì yẹn. Àfi gbà wọ́n dẹ̀ lọ. Mo kékeré kò rán. Ẹ́ ok, ká lọ, ká lọ, ó máa lọ assist mi. Òfin yẹn jẹ́ àwọn millionaire club yẹn ti dé. Ìṣẹ̀lẹ̀ ti pa mi lọ́kàn ní kí n máa kọ́ tí wọ́n sáà ni. Máa bọ̀, máa bọ̀. Jọjọ. Yà lọ mo fi yẹn túra ká ayélujára bíbí ẹ. Ọ̀sán ni tí ò ní kú.
Bẹ́ẹ̀ ni mo bá ti rí.
Ṣé mo lè dìde?
Mọ̀ bí mi dídìdìdìdẹ sáà dìde yá wa lọ́nu tífì mọ̀ bọ̀. Mọ̀ bọ̀ ọkọ̀ọ̀kọ̀ bẹ̀rẹ̀ látẹ̀yìn. Kò yọ.
Mi ga débẹ̀.
Ọ̀gá débẹ̀ bóyá kọ́ ọgbà èmi lè lù ọ́ o.
Ẹ ṣe máa lù mí o.
Àwọn ìyẹn ni mo fẹ́. Jack Daniels yẹn.
Jack Daniels.
Hey, ìjọba mi pass Jack Daniels yẹn.
Oh, yeah. Mo like bá ṣe ń bond, I'm bond bí bá ṣe mọ́ra wa for years.
The late good and lady gentlemen. Ẹ káàsán ni mo fẹ́ sọ sà. Yẹ ẹ mo nǹkan tí mo fẹ́ ṣàlàyé ni pé ṣé kí n sì kọ́ tí wá sí bóyá wọ́n máa tún.
Ah, ẹ gbọ́ ẹ̀yin guys, ṣé ẹ ṣì nídìí ọtí sí àbí báwo?
At least for now. Okay, sure, okay. Okay, yeah, honestly, okay.
Ẹ mi ò wá mọ̀ bóyá ọ̀rọ̀ oúnjẹ bóyá.
Kí lẹ fẹ́ jẹ?
Ṣé ní snail, I mean, ìgbín àti etí ata ti wọ́n.
Yeah, that's how one went.
Tí a máa fẹ́ ní.
Hey!
Láì ṣe pẹ̀lú wíńkù. Bad boy ni bàbá yọ.
No,
Ṣé o ti gbọ́ gbogbo nǹkan tó náà wọ́n fẹ́? Okay, whatever tó máa fẹ́.
Just a 30 minutes. Ṣé Wà bí ìdí.
Ẹ̀yin guys, mo fi pé ẹ̀ enjoy ara yín.
MD, wait, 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 everyone, wait. Is it just me or does everyone else notice this? Why is she frowning? You work in a hospitality business, right? And you're there frowning. What's the matter with you? Wear a smile on your face, man.
Sẹ́rí mo ti sọ.
No, excuse me, I'm not talking to you, innit? Yeah? Hold on a minute. You looking like someone died.
Ń gbọ́, kí ni nǹkan tó ṣe é tó lejú kókókó báyìí?
Ẹ wo ọ̀gá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run kí n sọ̀rọ̀ yẹn bí. Ṣé kí ní náà máa dùn èmi náà bí egbò ni? Lọ́dún mo fi bá yín sọ, kò dẹ́ kó jẹ́ pé kọ́sọ́mà ló máa ṣàlàyé ìfẹ́. Ẹ̀yin náà tí ìyá aṣọ wa yìí. Ìgbà tí máa yẹn rí black and white, ó rò pọ̀ sùdù láti ṣiṣẹ́. Wọ́n wá ń bèrè pé sọ́sibítù ló ti ń ṣiṣẹ́.
Mi ò rò pé
Guy is a joker.
Kí ni mo sọ? Bí ẹnu ẹ sọ̀hún. Ó ní hospitality business. Ìyẹn ni pé hotel, my friend.
Lọ kọ́ àwọn pípọ̀ ìjọ náà. Kọ́mẹ́tì ló yẹ kọ́ ibi.
I'm telling you, ọ̀rọ̀ ẹ̀rú máa jọ, ọjọ́ kan báyìí mo park, bọ̀bọ́ ìwá sọ ìbò sí mi, ó ní ẹ ṣe park báyìí, are you purposely intentional? Mo faint.
I think it's part of the way láti entertain àwọn guests.
Anyway, kí ni nǹkan tó ṣe é gangan tó lójú kókó báyìí? Kí ló ṣe é?
Ọ̀gá, ẹ má bínú ta. Ibi iṣẹ́ ni mo wà ń jẹta. Ìgbà tó pè mí pé mọ́mì mi ṣaláìsí. So gbogbo wàhálà yẹn, èmi ní gbogbo pressure yẹn wà lórí mi láti gbogbo ṣe gbogbo preparation yẹn, so nǹkan tí wọ́n ṣe nínú
I didn't mean to shout at you like that, really. Do you know, on that set, babe, pass me my phone, please. I'm gonna do a transfer. I'm gonna transfer 1.5 million to you, yeah? Because I feel bad for what I said. But I'm gonna need your account number, and I'm gonna need your bank as well, yeah?
So your boy, oya, give your account number.
01.
Yeah.
26.
Okay.
84.
Yeah.
91.
Yeah.
22.
Èmi máa kọ check ₦1 million fún ẹ.
Ẹ ṣé sà.
Lucky girl. Yeah, you can say that again.
Sùnbọ̀ Adéyẹmí ni sà.
Sùnbọ̀ Adéyẹmí. Sórí eléyìí tó wẹ̀, preamble ni o, tó bá di ọjọ́ òkú gangan, máa fi ara mi.
Well, yeah. Anyway, ìgbà táwọn ọ̀rẹ́ mi tiẹ̀ tí wá challenge mi sìn, I really have to do something. Tètè ẹ̀ wá ẹ mọ̀ kí pé fẹ́ tiẹ̀ pè mí lẹ́jọ́ ni. Well, all well and good. Èmi náà wá fẹ́ jọ ẹ́ lójú. Yes, I want to surprise you.
Jọ fún mi ní check the bank.
That's my baby.
Gbà, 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 gbà.
Yeah, let me have it. Let me have it.
₦1 million check yẹn.
Yes.
Let me see what my baby's gonna do.
Money.
I know my baby's gonna do something huge. I said it! I said it! Guess what? My baby's giving her a sum of 2 million naira.
Wow. Sumbo, you are a lucky girl.
Ẹ ṣé mà.
Wow, Sumbo, you're really lucky.
Ẹ ṣé mà.
Látọ̀dọ̀ mi àti baby mi.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Babe mi, my new babe, ó béèrè lọ́wọ́ mi pé, am I not going to do something? Really? Does she not know what they call me? Wiz man! Yeah! Ó gbà lẹ́bi ewu. Sórí nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé gbogbo owó tí o gbà lénìí lọ máa ṣe preparation kó fi ṣe burial mọ̀ sí ẹ̀, you understand? Tó bá dé ẹ̀yìn òkú tó ti sinmi tán, wá rí èmi, èmi máa fún ẹ lówó tó máa fi bẹ̀rẹ̀ business, you understand?
Ọ̀rẹ́, ọ̀rẹ́, stop ṣe bẹ́ẹ̀. Sori, má wàá dúró di ẹ̀yìn òkú. Sori, you just go to sleep. Gbogbo ọtí mímu, jíjẹ ní ọjọ́ tòkú yẹn, kí gbogbo ẹ̀dẹ́ mi kíní burúkú. You will see me do them.
Oh,
I trust you. That's how we roll.
Okay, ó mọ kan, ìwọ máa lọ tiẹ̀, máa lọ, má bother mọ́. Ẹ má, hey, hey, come here.
Sumbo the lucky girl.
Ìwọ ló máa ṣe gbogbo nǹkan tí everybody fẹ́, so gba order everybody.
Make sure kó ṣe gbé
Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ata Kẹ́lẹ̀ dín kó gbẹ dáadáa.
Àti ẹja tútù, ẹ má gbàgbé.
Ṣé ní turkey?
Má jẹ́ kó pẹ́ o.
Ṣé ní prawns?
Pọ́ǹpù.
Prawns, prawns.
Hey, ṣó máa kọ́ sílẹ̀ because bẹ́ẹ̀ ṣe ń nọ̀dí ẹ̀, mo sure pé kò ṣe gbogbo everything lẹ́ máa rántí.
Then ẹ jọ, next time, ṣòkòtò tó bá ní belt wò ní kẹ́ wọ̀ lórí shirt.
Ẹ má bínú. Ẹ yá fi ẹ̀. Mo ti complain, mo ti sú mi.
Wọ́n gbàgbé ẹ̀ sílẹ̀.
Ó ti ga ju sẹ́ǹsì lọ. Millionaires Club.
Àtẹ̀jẹ́ àwọlé, ṣètẹ́mi ajá àwọlé lọ wọṣọ.
Ó lè máa rìnrìn òkiri.
Àwọn ọmọ yín ló máa rìn òkè.
Ó rí iṣẹ́. Ó rí iṣẹ́.
Ìyẹn náà ti tó wọ̀ náà.
Wọn ò lówó, wọn ò níwà, wọn ò lóògùn. Ó fojú jọyà, ó fẹnu jọ bàbá.
Kí ló ṣẹlẹ̀ ń bí o? Kí ló ṣẹlẹ̀ o? Ah, bàbá lálọ́, ẹ pẹ̀lẹ́.
Wọ́n á kí ẹ jù bẹ́ẹ̀ lọ.
Tí ò sí nǹkan.
Bá a ti ń bí ni nìyẹn o. Mo lọ dirun mi ni. Mo dẹ̀ máa dé nísìnyí ni mo bá bàbá láńlọ́ọ̀dù àti Haúlá níta. Náà dẹ̀ jẹ́ àwọlé.
Àwòlá ń gbọ́, kí ni wọ́n ṣe fún bàbá yín?
Mo lọ pọn mi ni, mi dẹ̀ fẹ́ wọlé, ọba ní kí n bọ́ síta. Ó dẹ̀ ní kó jẹ́ ń wọlé kí n wọṣọ. Wọ́n ní tó bá wù mí kí n rò ó, mi dẹ̀ náà ọmọ ló máa rìn wò.
Gbẹgbẹgbẹ nu sọ̀hún wọn ìwọ̀n sọ̀rọ̀ sàgbàlagbà bẹ́ẹ̀ nígbà tí ṣe pé ṣé wọ́n jágbà tí ò ní làákàyè ni tí wọ́n fi sọ pé kọrin o, ṣé láàjẹ́ kórìí wọ́n dàrú, wọ́n wà ní kọ́mọrin o. Ọmọ ọ̀rọ̀ tí wọ́n sọ sàgbàlagbà ni. Ẹ mọ̀ bínú bàbá láńlọ́ọ̀dù jàre. Ẹ gbọ́, kí ni ọmọ yín ṣe fún yín? Ó wà ní ẹni kò rìn o. Mo ní nígbà tí ṣe pé láńlọ́ọ̀dù ya wèrè, wọ́n wà ní kọ́mọ ọlọ́mọ mọ́rin o.
Ó tiẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ gan. Ọ̀rọ̀ já lẹ́nu ẹ̀.
Ẹ ṣeun.
Bàbá àjọmọye ọmọ tó bí, èmi ò lè bírú eléyìí lọ́mọ wa ní ọmọ ọmọ tèmi.
Ẹ jọ, kí ló dé tẹ̀lé ìbílẹ̀ lọ? Ó jọ bìbí tó fi ń ta sọ́ńbùtíìkì ni àbí bò?
Wọ́n ní ká bì ṣe mọ́ bí tẹ́ ti rí ọmọ láńgídí tẹ́ ń pè lọ́mọ. Wo yẹn kọ́ ni ohun tó wà lẹ̀.
Kí wọ́n á ní?
Ohun tó wà lẹ̀ kò ń ṣe pé ọ̀rọ̀ ohun tó ọmọ ṣe ìyẹn ò kàn mí. Ọ̀rọ̀ ohun tó ṣe gangan òun ni ohun tó wà lẹ̀ yìí.
Èmi. Ń gbọ́, kí ni kí náà ni mo ṣe, kí mo ṣe?
Ó tó wo oṣù mélòó tó ti jẹ́ nínú ilé yìí?
Ẹ bí oṣù 6 sí 7 náà ni.
Bí oṣù 6 sí 7 náà ni. Bí pé kò ní ọ̀ṣẹ́ kankan. Àló wà responsible. Ó useless lọ́kùnrin. Kẹ́tẹ̀ wá ní pé o ò lówó, o ò lóògùn, o ò tún wá ní níwàáre. Ẹ́ àtún àwa ẹdẹ́lé nídàájí, àní báyìí. Màá tún dúró títí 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 títí. Màá dúró títí títí títí. Lóru. Màá tún wá kanlẹ̀kùn, màá béèrè ẹ̀, màá lò tí dé. Iṣẹ́ wẹ́dà iná ló dẹ̀ ń ṣe. Ẹ́ o ò ṣiṣẹ́ kankan tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe tílẹ̀ bá ti ṣú o lè ṣiṣẹ́ mọ́. Ó dẹ̀ ń wálé wá sùn. Ká ní kò ṣe mo mọ̀ pé wọ́n á ti pè é ní o. Òun ló ṣe ń bọ̀ ń sìn. Ká ní kò ṣe ohun tó ṣẹlẹ̀, ohun tí mo ṣe mi ì ní rí ẹ o.
Ẹ jọ bàbá landlord. Ẹ tẹ bá wá lè mí ìdájí, ẹ bá mi. Ẹ wá lóru, ẹ bá mi. Ṣé ilé yín jẹ́ mọ́sálásí ni àbójẹ́ ṣọ́ọ̀ṣì? Ẹ mọ́sálásí mo mọ̀ pé bóyá wọ́n lè bá mi ìdájí pé wọ́n á kásùbà. Ẹ tó bá sì ní wọn rí mi lóru, ẹ lè sọ pé àárí ọ̀nà ìfìjì ní òru o. Kí wọ́n lóde tó jẹ́ pé dandan dandan ẹ gbọ́dọ̀ máa rí mi, ẹ gbọ́dọ̀ máa rí mi. Irú ọ̀rọ̀ wo lẹ sọ? Ṣé tó ní pé mọ̀ ń wò yìí? Ẹ ti tẹ́ bẹ́ẹ̀ ti wà ẹni ẹ̀tẹ́ ni yín. Ẹ wá máa wò ó for your information. Èmi náà kàn fẹ́ sáré wá bẹ́ fún yín ni. Lẹ́nìí làwa ń kókó òun bí báyìí. Ẹ̀yin fọkànbalẹ̀, gbogbo ẹ ti níyanjú. Lẹ́nìí ẹ má fún mi ń wè fúnra mi ni mo jáwèé. Tẹ́ ẹ bá rí èèyàn kan tó bá bẹ̀ yín. Ooo. Àní tẹ́ bá rí èèyàn tó bá bẹ̀ yín. Rúbì. Wọ́n máa rúbi láǹṣì ẹ̀ lọ sọ́run ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Lẹ́nìí ni màá kẹ́rù kó òun bí báyìí. Ẹ̀yìn àbúrò tiẹ̀ dà?
Ó lọ lẹ́sìn.
Ọ̀ya ọ̀ya, sáré sáré wá lọ pè wá. Kẹ́ wá máa lọ kó ẹrù ẹ wá yọ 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 yọ.
Ẹ kúrò lọ́nà.
Ẹ sáré kí tó ni.
Kọ́rọ̀ yẹra wọn ni o. Ẹ fẹ́ wọlé kẹ kó ẹrù kẹ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Kí yàrá ìkó vacant.
Ya ìwé kò bá àmọ́ fi káàdì kò kàn. Lánàá ọjọ́ tẹ bá lẹ fẹ́ wá kí mi ní ọ̀dọ̀ mi. Ẹ̀yà bí wọ́n lẹ̀ tí wọ́n bá sóúnjẹ fún yín tẹ̀ bá jẹ mọ́jèlé, ẹ pè mí lọ́mọ àlè. Èmi mo sọ bẹ́ẹ̀. Yìí máa ń tẹ́ gbé tẹ́ gbé tẹ́ gbé kí ni kílẹ̀ kọ́ ilé ọ̀hún náà dà. Ilé ọ̀hún náà dà, ilé tó jẹ́ pé gbogbo wa á sì máa tó léwẹ̀ kó tó di pẹ́ lómi wọlé. Ibi tí mo lọ ẹ mọ̀ tẹ̀ jẹ́ sọ. Ẹ gbúrò gbọ́. Ẹ dúró sànà ẹ wọlé sí ilé. Pé báwo lánàá ẹ kó ṣe múra ni.
Hello? Azu, ilé ti sílẹ̀. I don get one room. 3 years now I want.
Ẹ máa gbówó dá méjì sí kí tó lọ o. Máa gbówó dá méjì sí kẹ́hìndé mọ́.
Na that stupid guy dey shout.
Sùnbọ̀. Ọkú.
1,000.
Padà ẹ jọ bó ni yàrá Sùnbọ̀.
Yàrá Sùnbọ̀. Second room, okay.
Sùnbọ̀.
Ẹ fún mi change 1,000.
Ló dẹ̀ ṣe pèmí kẹ́ tó máa bọ̀.
Àwọn àpẹ.
Èmi ti ń jáde lọ ṣe preparation fún party wa nìyẹn.
Ọ̀rọ̀ preparation yẹn náà ni mo bá wá. Bá mi gbé àgàgà jókòó. Jókòó ni.
Ọkọ̀ ìjọ fún wa ní.
Okay. Ẹ máa bá mi pàṣẹ oúnjẹ, máa bá mi pàṣẹ oúnjẹ.
O lè gbé lọ́hùn. Àjẹjù.
Lẹ́yìn tí mo rí yín lèmi láàárọ̀, ṣé kò sí nǹkan?
Kò sí kankan. Kò sí wà. Bóò ni? Ẹ pẹ̀lẹ́, kú ìpalẹ̀mọ́. A kò gbìyànjú o, ọmọ àtọ́jú wọn náà o. Bí èèyàn bá ṣe ṣe fún àwọn òbí ènìyàn Bẹ́ẹ̀ náà ni ọmọ ṣe máa ṣe fún wọn nìkan single handedly ó dẹ̀ ń lọ òun bọ̀ nílẹ̀ kẹ̀dí. Olùwà dúró tiẹ̀, ojú òní tiẹ̀ pẹ̀lẹ́. Ah, sọ́kàwé lélẹ́yà bí.
Ẹ wo, ẹ wo, ẹ sọ̀rọ̀, ó ṣàárọ̀. Ẹ ṣàrí pé mò ń jáde.
Ìrọ̀ ìgbà tí mo rí pé ó ṣe gbùdù síta ni mo ṣe ẹ ohun tí mo bá wà ní pé ẹ ayélujára ó dájú díẹ̀ o, ó dájú díẹ̀ o, ò tiẹ̀ dẹ̀ pè mí lórí ọ̀rọ̀ wa.
Ọ̀rọ̀ owó nìyẹn kò yé mi.
Ọ̀rọ̀ owó tí wọ́n fún wa.
Ẹ ní sùúrù, owó wo lọ fún yín? Ṣé bẹ́ẹ̀ mi lọ fún lówó?
Ayélujára, àwọn sentence kan wà tó yẹ ká máa lò nínú ọ̀rọ̀, àwọn past participle àbí collective ọ̀nà, àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa wúlò fún wa. Owó tí wọ́n fún wa òun ló ní mínì. Owó tó gbà yẹn kò déédéé wáyé. Àti rọ́mú gángan owó yẹn ò sẹ̀yìn èékánná, àti sùkí olùnàgún ò sẹ̀yìn Olódùmarè. Èmi ni Ọlọ́run lò fún ẹ. Gbogbo bí mo ṣe wá bá ẹ yẹn, o mọ̀ pé èmi ló sọ fún mi pé kí n lọ pè ẹ́. Tó o bá lọ síbẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ rántí wípé mọ́mì ẹ kú?
Bọ̀dá Muyibi, kí lẹ fẹ́ gangan lọ́wọ́ mi báyìí?
Ẹ kí ni mo fẹ́ báwo ó ti yẹ kó pé ó dáa o. Bọ̀dá Muyibi o, bọ́rọ̀ ṣe rí leléyìí o, ká tiẹ̀ wá sọ wípé ìwọ náà ló fẹ́ sòkú, kò sí nǹkan tó ṣe èmi, bó tiẹ̀ jẹ́ pé ok, 2,200,000 gbà ó, èmi á mú.
Ẹ wo, ẹ wo, bọ̀dá Muyibi, tó bá yẹ pé eré ni ẹ stop ẹ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣẹ́ tẹ̀ ti rí nsìn, ẹ kọ́ tí ẹ ti pò mí núpọ̀ láàárọ̀ yìí. Kí lẹ fẹ́ kí n ṣe ń sìn? Ó ní ìsọlẹ́nu ni yín o. Mo lè wò ó kí mo lè fún yín 100,000. Ṣé kò ń ṣòwò ni? Kí ló tẹ pariwo bẹ́ẹ̀? Àwọn èèyàn wà nílé.
Ayélujára, ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó bá jẹ́ play ìwọ náà stop yẹn. Mi ìfẹ́ tó máa dá wàhálà bó ṣe wà yìí, mo fẹ́ràn ẹ ju mọ́ mi lọ. Mi ò lè fọ̀rọ̀ ẹ ṣeré bó ṣe wà yìí. Èwo 100,000? Èmi gan tí mo ṣe ọ̀rọ̀ owó tó fi bọ́ sí, ọmọ problem tí mo ní ni 2 million ọgbọ́n problem mi. Ṣé ọ̀rọ̀ pọ̀ yẹn dé bọ́ sí ni? Ọdẹ di ọ̀pẹ ọgbẹ́nu sókè ọ̀rọ̀ wípé ṣé mi ò rí kító ń bẹ̀ bọ́ọ̀ ẹ̀ small body kìíní kan ẹ̀jìn yẹn mi ò rí mbẹ́ ibùn ní ilé kìíní lálùpọ̀n ọ̀rẹ́ mi lálùpọ̀n náà ìjà ọdún lórí dòwe ó yẹ kó olú ẹ̀ kí n pe.
Ẹ wo bọ̀dá Muyibi, ẹ dúró, ẹ dúró. Ṣe rí ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Èmi kàn tiẹ̀ wò pé kí n kàn tiẹ̀ ṣe ní ráńpẹ́ tẹ́lẹ̀ ní ká kò ṣe nínú compound ká ta tent ká gbèsè ti wà lọ́rùn mi rẹpẹtẹ tẹ́lẹ̀ tẹ́ mo ti ń ro tí mi máa sanwó yẹn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn Millionaires Club sì ń tọ́ fún mi lówó tọ́lọ́run rán sí mi tó ti dá sí mi yìí. Mo máa láti gba hall ń sìn nítorí mi ti ẹ̀rọ ọ̀rọ̀ hall tẹ́lẹ̀ báyìí sìn. Máa gba hall, ẹ máa ṣàwọ̀ ohun kọ́kọ́, a máa pa màálù, a máa ṣe. Then ẹ mọ̀ pé àwọn títọ́ máa mọ̀ ẹ ṣáà yín náà ṣàwà ń bá ilẹ̀ fún wọn lọ́tí, ọ máa jẹ oúnjẹ, máa fẹ́ ṣe nǹkan tó máa wù tọ̀ pẹ̀lú standard wọn. Ó ti yé yín. Ẹ tí wọ́n máa wo owó tó máa kún sí, ó lè máa ju 100,000 náà lọ. Àbí kí ló gbogbo ilé báyìí?
Wọ́n fi yẹn lẹ̀ wọ́n jẹ́ mi wọ́n ọ̀rọ̀ ayélujára tí mò ń pè é yẹn kí n sọ orúkọ ẹ sùnmọ̀ sùnmọ̀ gbàgbé sùnmọ̀ mi ò fẹ́ràn ọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ràn ọ̀rọ̀ yẹn.
Àìfi mí lẹ̀, kí ni?
Ọlọ́run ló mú kí ni wá, èmi lè mí mu wá kí bẹ́ẹ̀ Ọlọ́run wà àgbà tí mo ń sáfù ọtí Ọlọ́run wà ń bẹ́ẹ̀ ni wọ́n bá mi sọ pé ọ̀dà àdá yàrá ẹ ọ jẹ gbèsè kìíní kan kí ló kàn pẹ́lú pé jẹ gbèsè ọ̀gá mutí mi ò fẹ́ bàbá sì ni ọ̀gbọ̀n
Aṣé wọn wà ní jẹun tó bá wá sí patí ni àbí kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ mọ̀ kọ́ ọmọdé wa, ọ máa wá, ẹ ṣé mọ̀ kọ́ máa wá ládùúgbò owó tó fún mi yẹn, ṣé wọn wọ̀ tẹ̀ wá ní débẹ̀ wo nǹkan tó ṣe ni?
Ayélujára, have you been to the place before? Kalakuta Republic lálàgbọ̀n, have you been to the. Ọlọ́pàá ni bọ́dà mi o, màá bà nǹkan jẹ́ bó ṣe rí mi ọwọ́ olówó olówó wọn plan fẹ́ gba hall tó kàn gba ẹkùn nípa hall sẹ́mi èmi ò lówó náà ni. Tó bá gbàgbé èmi ò gbàgbé lọ́wọ́ nu Bíbélì láti rán mú gẹ́gẹ́ ọ̀sẹ̀ yẹn kọ́lọ́ mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ṣé ilé iṣẹ́ yẹn ṣé ìwọ mọ̀ ń pa ẹ̀? Èmi ni mo pè é kó o ka application so gbàgbé pé o fẹ́ kọ di adádì olókọ dáadáa tí mo ní kó correct kó lọ tún kan. So rántí, so therefore má tiẹ̀ bá mi, èmi náà ni mo tún wá mú ẹ lọ ni mo wá pè é áńgẹ́lì wọ́n sọ̀rọ̀ Ọlọ́run, èmi tí a jẹ́ Ọlọ́run rán pé kí n wá pè é kó fi lọ gbowó mbẹ̀ yẹn. Ẹ má fi wọ́n ṣe pé àjọ bí ó da.
Bọ̀dá Muyibi, ẹ wo, ẹ má pariwo, àwọn wà nílé, ó ṣàárọ̀. Gbogbo ẹ̀ ló máa pínyàn gbowó sí. Máa fún yín 150,000.
Wọ́n kìlọ̀ pé wàá fẹ́ mi ní 150.
150,000 wà.
Sùnbọ̀ wojú mi dáadáa, wàá fún mi ní 150 nínú ₦5 million owó tá a jọ ṣiṣẹ́.
A ṣe bí 150 ní. Èló lèmi kan rí bẹ́ẹ̀ náà, èló lèmi kan rí bẹ́ẹ̀.
Ikú ló ń gbàsọ lọ́rùn ewúrẹ́, wàá rọ́wọ́ mi, òkú gẹ́gẹ́ dìde, òkú apá ìwọ náà.
Kí ló dé tẹ̀ ń pọ̀fọ̀ fún mi báyìí sí?
Èmi wo jẹ́ sọ fún ẹ, ọ̀dà Sùnbọ̀, ọ̀dà Sùnbọ̀, ọ̀dà Sùnbọ̀, abẹ́ ọ̀gá Sùnbọ̀, wàá mọ̀ lóyè tí mo jẹ́.
Bọ̀dá Muyibi, ẹ dúró. Ẹ ti rí ṣe tí ń bínú, ìwọ ni bọ̀dá Súnbọ̀ tẹ̀ pé.
Àǹtí
Ẹ ní sùúrù, kí ló
Ẹ wọ.
Sùnbọ̀, kí ló ṣẹlẹ̀?
ṣẹlẹ̀?
Àǹtí Sùnbọ̀, ẹ wá, ṣé kò sí wa, kí ló dé?
Ẹ má bẹ́ wà.
À ń gbárùwò inú ilé látàárọ̀.
Ẹ wo, ẹ má wọrí, ẹ má lọ́nu sí yẹn wọlé lọ.
Ah, ok, kò sí wàhálà o.
Ẹ yan fi ọkàn balẹ̀. Mo mọ̀ ní kẹ́ mọ́ra kó pọ́ọ̀fù lọ́nà ni o. Táwọn ọmọ bá ti rí nìsín, wọ́n pè kíṣìnì fún yín. Ẹ béèrè irú oúnjẹ tẹ bá fẹ́ jẹ.
Bá mi máa jẹ ráìsì.
Ti ráìsì, ẹ béèrè ráìsì, bó bá jẹ́ yán, bó bá jẹ́ sẹ̀mú náà ni.
Wọ́n bá yín fi.
Bá mi ṣe fàìdá sí wa.
Àní ọ̀bẹ̀rẹ̀ lọ́ba tó jẹ fried rice tán béèrè sẹ̀mó. Ẹ mọ̀ bẹ́ẹ̀ bá ká ní tiẹ̀.
Àwọn rèé o. Àwọn rèé, wọ́n láwọn ń béèrè mọ́lẹ́jà.
Ọ̀sẹ̀ jàre. Ẹ ìwọ má bínú tiẹ̀ jàre. Kí ló dé tẹ̀yìn ọmọ yìí bàjẹ́ sí náà? Ìwọ kọ̀ o. Mo ní kọ́ lọ pé èèyàn wá fún mi, ọwọ́ lọ pé léyìí tí inú lẹ̀ wá.
Hey, young man, hey, jọ please, ta ló béèrè gangan bí báyìí náà?
Ara rẹ̀ ò jà. Kí ni mo sẹ̀yìn ọmọ Ibo tẹ̀ gọ̀ báyìí náà? Ìgbà tó yẹ pé ìpalẹ̀mọ́ fi jí bàbá yìí. Èmi ló ń pè ní yọ̀gùn à. Ṣé ọmọ yẹn èjì mi, ọmọ yẹn ọmọ ọdún mi ni? Àjọ olóńgbò kan ní òjò tájà kẹ lọkọ̀ ká yín wá fún mi. Irú bàjẹ́ òsì wo nu?
That's okay, that's okay, that's okay. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo wa la mọ̀ pé customers are always right. Ṣé GM lẹ fẹ́ rí ni tàbí MD? Tó bá jẹ́ pé GM lẹ fẹ́ rí, èmi ni general manager bí báyìí. Tó bá jẹ́ pé MD lẹ fẹ́ rí, then so that I can know what to tell you.
Ọgọ̀ fún tọ́ sọ. Àbọ̀ ẹ̀kọ́ sì ní dọ́là mọ̀ nígbà tó jẹ́ pé ẹ̀ sàkó léwe ni. Kí ló kàn mí pẹ̀lú MD? Mo lẹ́ni tó ní ilé iṣẹ́ tí ó gba gbogbo yín ṣiṣẹ́ kẹ́ẹ̀pẹ̀ wá fún mi. Ọwọ́ dúró mi. Kí ló dé tó ń lọ mi kún báyìí? Ẹ mú ibi ni mo fẹ́ rí. Èmi ò mú ibi. Gbogbo àwọn ọmọ tó ń gba ṣiṣẹ́ èmi ò rí lánàá àdá báyìí o. Kí ni gbogbo òsì báyìí nìsín?
Kí ló dé tó kó gbogbo àwọn kí ló ṣẹlẹ̀? Dúró dúró náà.
Kí ni?
Wá kí ló dé kó gbàdúgbò pẹ́ẹ́ni tó lọ sí refugee camp?
Ẹ mi àkókò lọ rẹfújí. Láńlọ́ọ̀dù mi mà ló ṣe bí ẹni tí orí rẹ̀ ti gbálẹ̀. Lẹ́ẹ̀ torí pé mo jẹ́ lówó oṣù bíi márùn-ún àbí mẹ́fà ló bá bẹ̀rẹ̀ sí pariwo. Mo ṣe wò pé wọ́n gbẹ́ mo bá fi lélẹ̀ fún pé mi ì tiẹ̀ gbálé mọ́.
Òbínú kò lé.
Ẹ mo bínú kò lé nígbà tó sì ti ka ẹni tiẹ̀, mo wò pé ọ̀rẹ́ mi ṣe mọ́níjà mi kan tó tẹ́ rọ́ọ̀gì tiẹ̀ fún mi o ni mo ṣe ní ká máa kó ẹrù bọ́ ń bí.
Sọ fẹ́ pẹ́ sọ ẹ wọ jẹ́ sọ fún ẹ, má bàyé mi jẹ́ o. Má bàyé mi jẹ́ o.
Kí ló ṣẹlẹ̀ Mo ibi.
Irú ọ̀rọ̀ burúkú wo. Fáfáfá fáwọ̀. Mọ́níjà àbí nìyẹn.
Ṣé wọ́n sọ fún kìnìún jọ ni pé ìwọ ni mọ́níjà tó sọ fún mi? Ìwọ kan lọ sọ fún Sàfù pé ìwọ ni mọ́níjà ni.
Ẹ jẹ́ bí Sàfù nìyẹn, àyè Sàfù Sàfù tí mo ń bá sọ̀rọ̀ bí fẹ́ gbà yẹn ni mo kàn fi bùgá ẹ̀ ní ilẹ̀ mi gan nù ń bí.
Ṣé mọ́níjà ilẹ̀ lọ́nà?
Ẹ mọ́níjà nìyí tó ti bùsá.
Èmi ti bu mo sọ pé jọ yíbo ó bàjẹ́.
Ìṣe bọ́ lọ́rùn mo dáhùn.
Now listen, ṣé ìwọ ló sọ pé ìwọ ni manager bíbá yàbí?
Rárá o, òun ló pe èmi ní manager.
Oh, that listen, by the way, ìwọ jọ ìlà bó ló kọ yìí ná?
Ìlà Ìlọrin.
Now listen, listen, ló wá sọ pé èmi jọ Yíbò. Lọ́nà, by the way, ṣé Yíbò, Yorùbá àti Haúsá ìkan náà kọ́ ni gbogbo wa ni? I asked you a very simple question pé ta lẹ béèrè, kò sí èbú tó bú mi tán.
Ó bù yín sà.
Béèrè lọ́wọ́ ẹ̀.
O sọ pé ọ̀gá dàrú.
Now listen, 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 hey, hey, listen, just wait.
Security. Ẹ jẹ́ kó sáré bá wa tó jẹ́ kí.
Ọ̀jẹ̀ àkórí bí ẹ tó jáde.
Àwọn tí wọ́n ní kò ní bí àtọ̀. Àwọn tó ní kò ní bí àtọ̀.
Sẹ́ni àwọn sẹ́ni
Ẹ
Ọ̀gá tó ń tún mọ́tò.
Ọpẹ́ ò máa sùn. Ọlọ́run gbéra gbéra kúrò bẹ́ẹ̀ ní sùúrù. Wà á fara balẹ̀ náà.
Ẹ dúró
Irọ́ ní sùúrù náà. Àṣẹ wáìnì ní sùúrù náà.
How much be this one? Carry that one first. Carry am go on first.
Sùúrù, ah. Má play on my intelligence o.
Ẹ̀wà ọ̀dà pẹ́ méjì. Ẹ̀wà ọ̀dà ẹ fara balẹ̀ ọ̀dà pẹ́ ẹ méjì wá federal mi. Ẹgbẹ́ wa federal lágbára ju state lọ, kí ló ń ṣe yín? Bẹ́ẹ̀ ni bọ́.
Ẹ bẹ́ẹ̀ owó ẹ̀yìn.
Ẹgbẹ́ mi bọ́. Wà ọ̀gbẹ́ni wa. Wà á jàre.
Kì í ṣe
Mi lọ́wọ́ jọ. Ẹgbẹ́ mi lọ́wọ́ jàre. Ẹ̀dẹ̀ wa lọ sọ.
Àṣọ wáìnì.
Wà Mọ́gàn lé mi jẹ́ àbúrò burúkú lẹ́yìn.
Ṣó wáìnì. àbúrò Ó mọ̀ yí pé ìjọba gúrúmàgùsù lélẹ̀ ni. Ó gbọ́ jí náà sùn.
Irọ́.
Ọ̀gá mọ́mọ́ wáìnì o, ṣé o ti ṣeré ni? Kì í mọ̀ ṣeré.
Ìjọba
Ọ̀rọ̀ tí ṣe yẹ. Ọ̀gá kúrò bẹ́ẹ̀ jọ.
Ọ̀yá jókòó. Ọ̀yá ẹgbẹ́ ni ẹgbẹ́ mi owó jàre.
Ọ̀gá wa farabalẹ̀ náà. Kí ló ṣe nẹ́tíwọ̀kẹ́ tó ṣe falafolo báyìí náà?
Ìjọba pa ẹ fúnra yín lọ́rọ̀ Irọ́ ẹ̀mí ò mọ̀ pé state ni wọ́n.
Ṣé òun wáìnì? Ẹ wà á dẹ̀ ṣe nọ́mà náà.
Ọ̀gbẹ́ni gbójú sọ̀rọ̀ jàre.
Àyàn tó mọ́wọ́ dání wà á dẹ̀ bá wà á bá ta nọ́mà náà.
Ẹdú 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 ẹwà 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 onílé ti dé o, àlejò la wa o, tẹ́nẹ̀tì la wa, ẹ̀yẹ káwa tẹ ká ní sùúrù kò nílé o, láńlọ́ọ̀dù lélẹ̀. Ó yá ìwọ dúró síbà, dúró síbì, ìwọ dúró síbẹ̀, máa wò wá báyìí ni o. Kíni ṣó tán 2-1. Máa wo ojú tèmi ṣo fògùn sójú ni.
Ìwọ ló ṣe ló dẹ̀ ṣe nọ́mà náà.
3-0.
Ṣó tán.
Ẹ̀yin ìyá mi ẹjọ́ o.
Ìyá ẹ̀ ń bò. Ta ló dá ẹ̀ mọ̀ mi?
Tọ́wá tán sí, èmi ni bàbá yín.
Ẹ wà á dẹ̀ ní sùúrù, normal normal náà la máa
Kí ni?
Onílé, Alpha.
tẹ̀ ẹ́. Kí ló ṣẹlẹ̀?
Àlàyé bèbí lówó.
Ní sùúrù, má lọ kó fún àwọn ọmọ àṣẹ bíbí o. Onílé náà ń jẹ gbà o. Ṣe normal.
Àlàyé wa tó lé burúkú nìyá ẹ̀ ní èmi kọ́ mo jẹ́wọ́ ni.
Ṣó ń wáìnì ni?
Wá o lè ní sùúrù.
Ìwọ wo ló jẹ́wọ́? Ṣé kò sí first and second ni?
Abáàbù.
Ó ń
Alpha.
Ẹ
wáìnì gan.
Ago bá mú
wá ẹni sùúrù, ẹni sùúrù náà.
Ah!
respect.
Ẹ̀yin méjèèjì ẹni sùúrù náà.
Wá, má máa ṣe pé kíní o, má máa ṣe pé kíní o.
Orílẹ̀ ní sùúrù. Àlàyé ní sùúrù náà. Tó lálàpọ̀ nà ní mi rí. Àlá máa ń dì sí ìbèyàn gan o.
Àlàyé dájọ́.
Bọ́bọ̀ bọ́bọ̀, wọn kì í ṣe bí pé nẹ́tíwọ̀kì sá lọ o.
Pé kí ni? Pé kí ni?
Ẹ ṣe normal, wá ní sùúrù, ìwọ náà wá
Àlàyé bèbí lówó. Bọ́ sí bíbá.
Bambi.
báyìí báyìí bàbá ìwà.
Bọ́ sí bíbá.
Ṣó wá ẹ̀yìn, ṣó wá ẹ̀yìn, ṣó wá ẹ̀yìn, onílé ẹ̀ onílé ẹ̀ máa jẹ́ gbà o.
Bẹ́ẹ̀ ó dà tó mọ bó ṣe lọ.
Kí ló ṣẹlẹ̀? Ìwà àti tani, kí ló dé tó jẹ́ pé ìta lọ sùn sí? Mo dáwọ́ náà pé ọ̀ wálé wá sùn, mi rò pé ọ̀sùn fi sẹ́nu. Aago mẹ́rin lọ́dẹ, ìdájì lọ́dẹ mi. Náà gbọ́n nǹkan, àní kí ló ṣẹlẹ̀?
O kàn máa ń sọ̀rọ̀ bíi pé èèyàn já tọ́lẹ̀tì rò sílẹ̀ ni. Wàá máa béèrè ọ̀rọ̀ tó o mọ̀. Ẹ́ kémi wá sùn sínú ilé. Kí wọ́n sùn láti ṣe kí ni? Mo kó ọmọ bíi mẹ́ta, ìyàwó nǹkan wá sínú yàrá ẹyọ kan tí mò ń gbé, tí mò ń mánéèjì yàrá tí ò tó di yàrá kan. O ò mójú, o ò mọ́ra. Ẹ wá wọnú yàrá mi, ẹ̀sùn lọ́gbọ́lọ́gbọ́ bí ọmọ eku. Ṣé ìgbà tẹ́mi bá wá sùn pẹ̀lú yín, tó bá fẹ́ ṣàyàwó ẹ lọ́gbẹ́ àbò fẹ́ dàgbù ẹ lọ́fà, wàá máa wá rìn mí, àwọn ọ̀nà júlẹ̀ bí òkú ọlọ́mọ, màá máa wò yín. Àbí táwọn ọmọ bá fẹ́ lọ tọ̀, wọ́n dá mi kọjá, wọ́n fẹ́ lọ sítọ́, wọ́n dá mi kọjá, wọ́n lọ gbá bọ́. Kí ló dé? So kí ni mo wá ń bá kiri? Kí ló dé? Irú ayé wo lèmi wá ná? Gbogbo ọ̀rẹ́ tí mo ní kò sí èyí tó fẹ́ bọ̀ mí bẹ̀. Bí n bá ṣe yín lóore, ẹ fi ibi sú mi. Bí mo lékun sí yín, ẹ léjò sí mi. Bí mo fọ̀nà hàn yín, ẹ máa fẹ́ di náà ni.
Jọ, kí la gbé, kí la jù bí gbogbo ọ̀rọ̀ tí à ń sọ báyìí?
Kí ló dé?
Àwọn àgbà bọ̀, wọ́n sọ pé inú ò gbà láyé ò gbà. Téèyàn bá nífẹ̀ẹ́ ara èèyàn, èèyàn bíi 50 wọ́n lè sunu yàrá kan tífẹ̀ẹ́ bá wà ń bẹ̀. Àti pé ẹ tó bá wọnú ilé o, ẹ ọba fẹ́ sáyàwó rẹ̀ o. Tí gbogbo wa bá jọ sùn, pé n bá ṣe tán kálẹ̀ mi fẹ́ sáyàwó mi, ṣebí mi sì jí ọ ọ̀rẹ́ mi o, dákun mo fẹ́ sáré ṣiṣẹ́ náà o, ọ sì wá síta. Bí bá sì ṣe tán ìwà jọ padà, ọ sì wọlé pàkátì gbogbo ẹ̀ bá tán kí wọ́n á ló lè ń bẹ̀.
Ìwọ náà rí bó ti sọ̀rọ̀ bíi pálí sí 50 50. Yorùbá ló burú jù ní gbogbo ẹ̀yà. Ẹ ti ní àwọn ọ̀rọ̀ tẹ́ fi máa ń kọ̀ǹsóòlù àwọn èèyàn. Nígbà tí bá lé nǹkan tí ò bá ba, á ní kò sí ní tá a jẹ tí kì í tán àfọlá Ọlọ́run. Ẹ̀ jẹ́ kókó máa ń sọ̀nà.
Bẹ́ẹ̀ni,
Àwa lọ gbọ́ bá ń kó náà máa ní kìràkìtà ò bọ́lá o. Bó ṣe sọ èèyàn 50 nu yàrá tí ò pẹ́ yọkan. Èèyàn olórí burúkú Sùnbọ̀ yẹn náà, bí mo ṣe ẹ̀pù ẹ̀ síbi iṣẹ́ wa nìyẹn. Sùnbọ̀ ọmọ ibi iṣẹ́ wa yẹn.
tó gbé ọ̀dọ̀ ẹ̀ rí ni.
Kò gbọ́dọ̀ mi rí. Nígbà tó ń wáṣẹ́ tó ń fẹsẹ̀ gúnlẹ̀ kiri, tó bá rí báyìí bí táyà fẹ́ spa ni tó gbó mọ́lẹ̀, ó dẹ̀ débi iṣẹ́ wa nìyẹn. Ó máa application wa. Ó kọ́ my daddy lásán, ó fi kọ́ my dada. Èmi ni mo correct yẹ. Ló gba 5 million lọ́wọ́ àwọn ọ̀gá wa, ló fò ògùn gbowó lọ́wọ́ wọn.
5 million, 50,000 àbí 5 million.
5 million. Wọ́n tún gbà jù bẹ́ẹ̀ lọ.
Táwọn ọ̀gá yín fẹ́ ni.
Wọ́n ò fẹ́ ẹ̀. Ṣémi ni mo róko kú tí mo lọ gbẹ̀pà sí ni? Jẹ́jẹ́ ẹ̀ ló jókòó ló rúdurùdu bí olúndù. Ó ti fà àbújọ ẹ̀rọ ẹ̀ kó kú. Because mo kàn lọ bá èmi ni mo lọ bíríìjì wèrè fún mi, ò mẹ́ni tó rán mi níṣẹ́ orí ibú tí mo lọ jẹ́. Ó dẹ̀ tẹ̀lé mi bí àgùntàn tẹ̀lé làbá débẹ̀. Ló wá dẹ̀ bú sí gbé lónímọ́ mi òun. Kí náà àfi kó làwúre. Àfi fara ni àbò olóyìnbó kan ló kọ 1.5 million fún. Àfi fara nìkan fún ní 500. Àfi fara nìkan fún 500. Ọ̀gá kan fọba lé ní àfi 2 million.
Ṣé nítorí pé ìyá rẹ̀ kú náà ti fún 5 million?
Àníyàn tún kéré. Gbogbo tó máa lò lọ́jọ́ òkú ẹnìkan ló ń gbé. Ẹnìkan ní tó bá ti parí kó má tiẹ̀ ṣiṣẹ́ mọ́ kó máa ẹ̀sà. Mi ò gbọ́ ọmọ tó rí bó ṣe rí bí bí òbúkọ kò fáì kò dùn kò yan àbí bí kì í dáná.
Mórí ìyá tiẹ̀ wá ń kọ́.
Mọ́ mi.
Ẹ
Wọ́n mú wà láyé pé wà láyé, wọ́n wà láyé.
kò sígbà tí ìyá rẹ̀ ò ní kó kúrò láyé pé tí wọ́n kó lọ́rùn kíkú láwọn jẹ báyìí o. Ìyá rẹ̀ náà ti kú.
Wà á lórí gbogbo ni ẹni.
Kí ló ṣẹlẹ̀?
Pé tó ń rògbú sí mọ́ mi.
Títa ló ń rokú sí ìyá rẹ̀.
Ẹ mo sọ fún ẹ pé màmí wà láyé fún onígbà wo ni wọ́n ní kú.
Jọ, ṣé ìwọ náà fẹ́ gba 5 million? Ó fẹ́ gba 5 million àbọ̀ fẹ́ gba 5 million? Nínú kí ìyá rẹ̀ wà láyé kó máa sùn sí ẹ̀gbẹ́ pákó káàkiri, àbí kí ìyá rẹ̀ káṣokú ìyá rẹ̀ kó gba 5 million. Ìkànnì kọ́ múnú méjèèjì. Sọ gbọ́, mo ti rò pé ọ̀rọ̀ tí bá ní access sí ibi sẹ́yìn ojoojúmọ́ ní màá sùkúrú ẹbí wa ẹ̀mí mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Kátà tiẹ̀ ló máa ń bá fò ṣé ẹ̀mú nìkan wọ̀?
Bó ṣe máa
Ṣé rí èmi tèmi ẹ́ ṣe rí ọmọ tẹ̀ ń rí machine lọmọ, she's sweet. I mean, ó láwọn corners kan tó mú mi wọ̀. Ah.
Sórí ọ̀rọ̀ tí ẹ kò jọ lóyún, àgbèrè wà nínú DNA. Láti kékeré ni, láti kékeré ni. Ẹ wo, èmi ò lẹ́nu ọ̀rọ̀. Eré ta ṣe lọ́jọ́ yẹn, ẹ èmi kọ́ ni mo ní credit ẹ̀, babe mi ló ní credit.
Are you serious?
Ó pa mí, ó tún jí mi. Ó pa mí, ó tún jí mi. I'm telling you. Ẹ wọ́n mọ̀ nǹkan, mo mọ̀ bóyá èmi nìkan mo notice nǹkan kan. Ṣé ẹ rí Lady B látẹ̀kọ̀? Gbogbo akọ̀ ń ṣe experience wa, kò tiẹ̀ sọ anything. Hello, Lady B.
Lady B, kí ló
Kí ló dé? Why don't you share your experience with your shy guy with us?
Oh my God. Ṣé àwọn fẹ́yìn ọkùnrin lẹ máa ń sọ gbogbo nǹkan tó ju yín bá tó, gbogbo nǹkan tẹ́ bá rí lẹ máa ń sọ. Ẹ̀yin lẹ máa ń jambla. Lẹ máa ń ṣe kiss and tell. Àwọn obìnrin àwọn more mature.
Ah, imagine.
That's not fair. That's not fair.
Àrífín nìyẹn.
Ó fẹ́ bú wa tẹ́lẹ̀ ní ọ̀rọ̀
Eh, èmi kàn tiẹ̀ wá notice nǹkan látẹ̀kàn. Ṣé ẹ rí Synergy baby? Kí ló ṣẹlẹ̀? Ìwọ nìkan ló dá wá. Ṣé kìí ṣe kó ti lé black man lọ? Because black man tèmi mọ̀, òun ló máa ń kọ́kọ́ tẹ́lẹ̀ club. Yeah, òun ló máa ń tẹ́lẹ̀ other person.
That's true.
Kó má já lùkì lónìí.
So kí ló ṣẹlẹ̀?
Ó má yẹ kó ti rún black man.
Black man dà, ṣé ká pè é ní?
Ẹ ní láti pe black man. Ó ń bọ̀, baby mi ń bọ̀. In fact, ṣe mọ̀ pé àwọn Yorùbá náà ló máa ń ní àjọjẹ ló máa ń lò. Àwọn náà ni mo mú níbi.
You know what? I think the real fun is about to begin. Music, please, music, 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 music.
Let's take it to the
Let's take it to the
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ dúró, ẹ gbé sílẹ̀, ẹ gbé sílẹ̀, ẹ gbé sílẹ̀.
Màmí ti kú. Màmí ti kú.
Kí ló ṣe? What's going on?
Dọ́kítọ̀, mo dọ́kítọ̀, màmí ti kú.
You are a man, ó máa kú lọ́ máa ṣe.
Ọwọ́ màmí ti kú.
Wọ́n bá bọ̀ fún
Ọwọ́ màmí ti kú.
Wo ibi wà ní sùúrù ni. Ìyá ẹ̀ kú wa ṣe bí ọmọ akínní. Wà á ṣara gírí ni, ọkùnrin ni ẹ̀ náà.
Ṣé ẹ bá gbọ́ o, gà méje èèyàn bí èmi ọgbẹ́ mọ́ láti ta ni mọ́ mi ló fi mi sílẹ̀ bá mi èyí bá mi gangan nà kí o kù nà bí wọ́n dẹ̀ máa ń sọ nígbà ṣe bẹ́ẹ̀.
Jẹ́ ká gbé ẹ lọ sí hospital.
Ẹ wọ ẹ jẹ́ kí n kú dẹ̀ mọ́níjà mọ́níjà mọ́níjà, mo ti kú already.
Yé ṣe bí ọmọdé, kò panu mọ́jàre, yé ṣe bí ọmọdé, wọ́n má ti kú, Ọlọ́run ọkùnrin kẹ́ wọn.
Má ní tí bẹ́ẹ̀ tó wá pa o.
Bàbá ìfẹ́ lọ, bàbá ìfẹ́ lọ, bàbá ìfẹ́ lọ.
Mọ́níjà ọ̀rẹ́ ọ̀tá.
Máa fún ẹ lówó, máa fún ẹ lówó. Mo ibi máa fún ẹ ní owó. Ṣé owó ni máa fún ẹ lówó ní sùúrù?
Fún ẹnìyẹn pẹ̀lú ẹnìyẹn.
I'm sorry guys, can we relax?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
It's a very easy.
Mo ibi
Ẹ jẹ́ kí n gbé lọ sí hospital, sir. Ẹ má wọlé, sir.
Nísọ kí ló dé? Wọ́n ti bàbá ti wọ́jú ẹ o. Wọ́n ti bàbá ti bàbá ti bàbá ayé ò ní dá. Ó sì rẹ̀ ní yẹ kí ọkọ̀ wọ́n ayé ti.
Ariwo ti pọ̀ jù, gbogbo gbogbo gbogbo.
Got 2 million. Màá Padà orí ẹ̀ burú ni. Pé bá ọ̀gá bàbá bàbá ṣe léyìí, máa ọ̀gá owó ìpọ̀ jù. Ẹ wo ṣe rí ẹ̀rí understand, ṣe rí ẹ̀yìn ẹgbẹ́ Millionaires Club, ojú òní tì yín. Bẹ́ẹ̀ ṣe ń bára yín ṣe, ẹ máa bára yín ṣe bẹ́ẹ̀. Ọ̀gá mi, ẹ̀ ní kú, ẹ kò lè yé yín. Mọ́ mi wà nínú ẹgbẹ́ o, mo sọ fún yín.
Moibi, Moibi, listen, you save that for me. Sórí, mo mọ ibi tó ń lọ àti ibi tó ti ń bọ̀. Sórí gbogbo wa yìí, ọjọ́ burial màmá, a máa wá síbẹ̀, àwa ṣètò wa. Má pa fún wa.
Ẹ dúró, ẹ̀mí ní pé ẹ̀tọ́ fún owó tí ọ̀gá mi fún mi, ẹ̀yin náà tún máa nílò ètò owó fún mi níjọ́.
A máa wá. A máa wá.
Please, can you just take him out of here? Let him
Ẹ jọ, please, ẹ please, ẹ gbé kó dà. Ra búrẹ́dì oní 150 àbó ní 250, kó rẹ̀ wá ₦50. Sọ pé kán fomi sẹ́wà dáadáa o, kán fomi sẹ́wà dáadáa o. Ẹ wá wá wá, pé wá ṣe pé tí ìyá rẹ̀ ó de tọ́ wá sọ pé mo ti jẹun. Ẹ̀hẹ́, ìwọ náà tọ́ ìbọn jẹ díẹ̀ kùnú ẹ̀, wọ́n lè mọ̀ pé ìyá rẹ̀ wà gbọ́dọ̀ tí kò máa sọ bálabàla kọ́ ni kọ́ sì ní kán fún mi ní omi ẹyọ kan sí pé.
Ó ti ṣe o, Olúwa ti ṣe o, bá mi. Ó ti ṣe o, Olúwa ti ṣe o, gbogbo nǹkan mi bà wọ́n wèrè lẹ́rù, Olúwa ti ṣe o.
Ọ ti pariwo wọlé, ẹ̀rù sì bà mí.
Lìgálí ó ti ṣe o, ọlọ́pọlọ pípé ó ti ṣe o.
Kí ni? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Lìgálí ó ti ṣe o, èyí Lìgálí ó ti ṣe o.
Dídé Irú kí lè ní ìgbà yìí?
Lìgálí ó ti ṣe o.
Ayé òdìdí oúnjẹ jáwọ́ ará àdúgbò wa. Nígbà tó bá mọ̀ ọbẹ̀ ti press up ọ̀sìn gbọ́ Kí ni?
Lìgálí. Lìgálí, Lìgálí, Lìgálí.
Ẹ mọ̀ gbà mí, ìgbà wo ló ti súnmẹ́ka?
Àsọmọ dáadáa, ọ̀rẹ́ gidi yẹn tí n bá fi ẹ́ lẹ̀ pa mí. Lìgálí, Lìgálí, aṣọ olódọ̀tún náà tẹ̀sí bẹ́ẹ̀ fún.
Ewu làbúrò ńgbà láì jẹ́ kókò sáwọn ọmọ rẹ̀ lé. Kí ló ṣẹlẹ̀?
Abájọ tó fi ní kájọ máa sùn lórí bẹ́ẹ̀dì kan náà, àsọyẹ kájọ máa ṣáàjì ìyàwó ẹ lọ́gbẹ́, àsàtọ̀run ló láti jọ wá, ìyàwó kan ló yẹ ká fẹ́.
Irọ́ kò ní òní wẹ̀.
Lìgálí.
Sọ̀wédowó rẹ̀.
2 million gbẹ̀gẹ́. Kọ́kọ́ yọ 2 million náà.
2 million.
Pákéjì yẹn jẹ burúkú.
Mo sọ fún ọ.
Ah, mo respect yẹ o. Ọ̀gá mi kọ́kọ́ bú sẹ́kún gbàgbọ́ ní mo kú. Náà ké gbò, náà sunkún wa. Wọ́n dẹ̀ wọ́n bẹ́ẹ̀. Mo ní wọ́n jẹ́ kí n kú, mo tún náà wọ̀n. Wọ́n ní wárápá ni mo ní wárápá kọ́.
Tí n bá fi ẹnu mi gébì jẹ fún ọ, ọ lè mọ́ gbà o. Àmọ́ tí n bá fi bọ́ sọ̀rọ̀, kó gbọ́.
Ah, olóòótọ́ ni ẹ o. Ah, kirikiri tọ́ka wá nígbà alákọ̀wé dẹ̀ ni wọ́n gbogbo àwọn mílíọ̀nù àti ẹ̀wọ̀n gàn jù náà bẹnu jẹ́ bí àgbà lè mọ́ mú. Ah, kí ló dé, kí ló dé bí ibi? Mo ní mo ti kú ní kíní kan. Ó ní kí n kọ́kọ́ ní sùúrù. Ó ní kó fún mi ní 2 million yìí pé owó pé òun ò fẹ́ kémi gangan kú torí mo wúlò èmi náà. Láìsí àìsíkì mi gan ni wọ́n ń lò ọ̀nà òtẹ́ yẹn.
2 million yìí ní tí wọ́n fi rẹ̀ mí ẹ̀ padà ní.
Owó kékeré, ó ní eléyìí, ó ní bí pìrì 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 báwo pìrìmáìdù. Nǹkan tó tà mí nì ni pé owó eléyìí wọ́n kàn fún mi.
Owó pé ẹ̀yà rẹ̀
pé gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ń pẹ́, ẹnìkan promise 10 million, ẹnìkan ló ó ṣe báyìí sí mi, ẹnìkan ṣe báyìí.
Ó búya rẹ̀ nù.
Irọ́ ó ṣe báyìí, ìkan ṣe báyìí, another 5 million yẹn di 10, ẹnìkan ṣe báyìí ó ní ẹnìkan ní yẹn 10 million ó di 20, ẹnìkan wá ṣe báyìí mú yí bí mo underside yẹ.
Sọrí kí ẹ tún wá sọ fún ọ, tí a bá sòkú ìyá rẹ̀ tán, èèyàn kan ò tún ní pẹ́ kúnú ẹbí yín.
Ká ṣe bẹ́ẹ̀ o.
Irọ́.
Ta ló máa kú?
Àṣekúrò èmi ò wá mọ ẹni tí wọ́n fẹ́ múnú wọn.
Búdá mi ni mo lè ní kán kú.
Jẹ́ kí bọ̀dá rẹ̀ kú, a sọ fún ọmọ ní pósítà yẹn, a kàn fi bí oṣù 3 sí ni ká fi àrẹ́jì yìí ó.
Ó dàbí pé pákéjì, ó dàbí pé concept yẹn máa jẹ́ lọ́wọ́ o. Nígbà bá jẹ́ kọ́mọ ìgbọ́n owó nǹkan ayọ̀.
Sọrí tèmi bá fẹnu mi gé obì jẹ fún ọ, kó ọmọ jẹ́ nì. Tí mo lè àyè tí bá fẹnu mi gómìn jẹ fún ọ lè má jẹ o, àmọ́ tí bá yìnbọn sọ kí ni báyìí. Ẹ bá sì wà yín nìsín, ká múra ká máa lọ báǹkì lóko.
Kí ló yẹ mu wọn mọ
Ẹ tí lè lọ báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Post-dated check lélẹ̀ lọ́wọ́ yín. Date tó kọ sí on the 25 gbọ̀ngàn lẹ láǹfààní láti lọ bank láti lọ gbà.
Kúrì yín burú ni mo fẹ́ sòkú lọ́ọ̀dì 10 ẹ̀kọ́ 25 rọ́dà àdáwọlé léyìí.
Ṣé mi mo kọ ni?
Ẹ wò ó sóun ló kọ́.
Ẹ wá ẹ jóná.
Mo ń bọ̀ mo ń lẹ́kìlọ̀ báwọn tó lé òmọ̀wé. Wọ́n tún pe àwọn ọmọ tó kọ́ sápò.
Ẹ jóná.
Ṣé kí mi lọ róúnjẹ?
Ẹ bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ oúnjẹ olórí burúkú wo lọ lọ́ra? Ṣé ẹ bó ṣe wà nísìn wípé a lè tí ì rí owó gbà di 20.
Ẹ wò, èmi kọ́ mo kọ check o.
Ẹ kó náà wá dúró níbo ni wọ́n bínú lọ nísìn. Kí ló lè jù mẹ́rin tábì lórí rédíò pétọ̀ òkúta fẹ́ ṣe ní oṣù ọ̀dì 10 àti Sunday 25.
Àwọn wá bí káfá sí wí sí, ó ń sọ wípé ó yá Ṣàngó Òbèlè. Àwọn wá bí káfá sí wí sí, ó ń sọ wípé ẹ bá ti dókè odò, ẹ dúró dòun. Bí ẹ bá ti dókè odò, ẹ dúró dòun. Ah, èmi ò ẹni tí ó dúró dà sí mi lókè odò. Àánú wọn ṣe mí. Wàláì, àánú wọn ó ṣe mí.
Hello.
Ẹ ǹlẹ́ o.
Kí ló dé tó máa ń dá jókòó tí wàá kàn máa wò sùn? Mi ò mọ ohun tó ṣe é, bí nǹkan bàjẹ́ mọ́ ẹ lára ní o. Gbogbo àwọn stáì ká máa wọṣọ tó rún kiri, kọjá ká máa fìgò lọ sọ, ká máa rówó tá máa fáwọn tó máa bá wa lọ sọ yìí, kó máa wọṣọ kan kiri bí àparò. Gbogbo irú àwọn nǹkan yẹn ó yẹ kí káti ẹ̀ lóò lówó lọ́wọ́ tàbí owó oṣù ẹ kéré, ọ̀pẹ cleaner nìyẹn. Kí ló dé tó wá ń tijú tó fìtìjú kárùn tó lè perú àwa tí ọlá ti wà lára ẹ̀ tí wọ́n ò fúnra yìí, tó wò nínú ọkàn ẹ pé ìmúrasí mi yàtọ̀, ṣé wáìtì tó wọ̀ yìí sójọ ti tèmi? Ìyẹn bẹ́ẹ̀, bó ṣe ń mirí yẹn dáa, ṣùgbọ́n wá gbọ́ o, tí mo ṣe ń bi ẹ́ lè ọ̀rọ̀ tó dáhùn yìí, tí mo bá fi kọjá lọ, Jésù lọ nìyẹn o, mo fọ́ o, Ọlọ́run ọba ń gbọ́. Ok, jẹ́ àmú báyìí, jẹ́ kí n help ẹ. Mo fẹ́ help situation ẹ. Ká ní mo fẹ́ ra aṣọ fún ẹ, tí mo fẹ́ help ẹ, tí mo fẹ́ change àwọn tó ti pẹ́ lára ẹ yìí, bí èlò ni mo lè fún ẹ kí n fi help ẹ? Kàn sọ kí n dẹ̀ fún ẹ ń bì. Òótọ́ mà ní Yorùbá máa sọ pé olórí burúkú ò fẹ́ràn olóríire o, ìgbín ò fẹ́ràn iyọ̀. Tó bá wá dákẹ́ bí eléyìí, mo tún bẹ́ẹ̀ fi kún tara ẹ̀ máa bá ẹ dákẹ́. Èmi fi ẹ́ lẹ̀ o, ṣùgbọ́n nígbà tó bá yá, ó máa mọ bó ṣe ń lọ. Wò ó sí wo bí. Wò ó sí, wò ó sí, wò ó. Oh, good. You understand?
Abẹ́ẹ̀rí dídìrín, ara àwọn dídìrín tá à ń sọ náà rèé o, tó ní ká dúró dé òun lókè odò. Àwọn wá bí káfá sí ń wí sí, ó ń sọ wípé gàn dídín, gàn dídín, gàn dídín, gàn dídín.
A ò dà mí láàmú lé ní o.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti délé ẹ ti bí lọ́hùn yẹn, oníwọ̀n ìgbà tó ń wọ́n rùn tó ń lò yẹn.
Mo ti kú ń bẹ́ẹ̀.
Àwọn ọmọ ti jẹun sókè o.
Aráyé ẹ̀wù Ọlọ́run ni kò ń ṣe mi.
Ibi ẹ̀ tí wọ́n á fresh ló dàbí dàda yìí.
Báwo ni yìí ní fresh nígbà tí game ti change?
Mo mọ̀, báwo ni ọmọdé wa bínú, ìwọ ni mo wá rí. Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Ọṣẹ tó fún wẹ̀ ni kó máa fi wẹ̀. Mi ìgbálẹ̀ wá bí pàṣọ wà lọ́dọ̀ mi báyìí. Ọlọ́run, ó wà lẹ́nu ọ̀nà mi báyìí tó ń sunkún bí ẹni máa kú.
Kí ló ṣẹlẹ̀?
Lórí sóòtù mi, sóòtù mo fẹ́ ṣeré.
Ẹ fẹ́ ṣe pàtì.
Òṣùpá ti wá mi lọ Ìbàdàn.
Bébí ṣe ń gbọ́.
Mi ò, ó tọ́ ni mo ń sọ fún ẹ o. Ẹ tí mo bá parọ́.
Àwọn ẹjọ́ ẹ̀kún bèrè lọ́wọ́ yín. Ṣé wedding lẹ fẹ́ ṣe ni àbẹ fẹ́ ṣe kò ní?
Wedding mà kọ́ o. Njó ohun àtòríṣe tó máa ń kọ gọ́sù.
Àtòríṣe gbogbo yẹn ló mọ̀, èmi gan mọ̀.
Ó rán lámẹ́sì sí mi.
Kí ló dé?
Wọ́n ti pè mí fẹ́ pamọ́ págó mi ni.
Lórí ṣó yìí náà.
Ṣe rí èmi fẹ́ mo wá wò pé dóun bá jẹ́ pé àtòríṣe, mo wá wò pé àtòríṣe mi ò bá tán. Ìjẹ̀bú ni, Ìjẹ̀ṣà lèmi. Kò ń sọ̀rọ̀ yẹn, ṣé màá wá fi kọ̀ǹpólẹ̀, màá rọ gbéṣẹ́ fún ẹ, tí n bá dẹ̀ gbéṣẹ́ fún Láńrè Tẹríba, gbogbo àwọn Millionaires Club yẹn gbogbo náà máa tẹ̀lé, ó ti ní fáǹsì jù. Problem tó ní nìyẹn. Ókè bá ṣe wá wà yìí, ọmọ ti soríire. Yòókù mọ̀ gbọ́ pé mọ̀ mi kú.
Mọ́mí yín kú.
Wọ́n ti lọ, ó ti lọ.
Nígbà tí mọ́mí yín kú.
Ẹ̀ wọ́n fẹ́ kú náà ni.
Ẹ àwọn fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín báyìí.
Ẹ pẹ̀lẹ́, má sunkún.
Ẹ má sunkún.
Sunkún, kú tó kú ló kàn dùn mí.
Àwọn ìgbà lẹ fẹ́ ṣe patí yẹn, kí ni déètì yẹn gan?
On the 10 yìí ni oṣù yìí gangan.
10, 10, 10, 10, 10. Ah, 10 yẹn ẹ wò. 10 yẹn, òun náà ni mò ń rò. 10 yẹn máa pẹ́ kí tó dé bá máa tó bí 3, 4 kí tó dé bẹ́ẹ̀.
Débẹ̀ 5. Party fàájì ni.
Ẹ sure.
Owó ti wà nílẹ̀ already.
Ẹ̀gbọ́n, ìwà ni wàá ń ti àwọn lélẹ́yìn. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n gbà náà. Ẹ má wọlé kí n bá yín ṣe. Nígbà kan tiẹ̀ sọ̀rọ̀ owó yẹn lásán, géèmì mi change bẹ́ẹ̀ ni.
Díẹ̀ díẹ̀ rọra.
Ẹni sùúrù ẹ̀gbọ́n. Ẹni sùúrù.
Ọtí ayọ̀ ní bàbá mu. Wo sórí on the 10 ní òkú. Ṣùgbọ́n nìkan bá àjà ò jẹ́. Apá ìfẹ́ gùn jù tán lọ. Ṣùgbọ́n ayọ̀ náà ni. Èló ló fẹ́ gbà?
Ládàá fún ẹ̀gbọ́n lórí show yẹn náà.
Ẹ máa fún mi 200. Màá kò fẹ́ manage ẹ̀ náà ni.
O ní 200 àbí 250 àbí? Màá fún ẹ ní 500,000.
500.
Triple money ni wọ́n ń pè é. Torí o jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ kí wọ́n náà ní irinṣẹ́ tó bá ti ń parí iṣẹ́ ìlọ́ra iṣẹ́ tuntun.
Èèyàn lẹ́gbọ́n yìí o.
Ṣùgbọ́n 25 ló máa gbowó.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Nígbà tá a bá ṣe show ní 10, tó bá dọ̀n 25, ẹ máa ṣe wá gbowó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n mi, àwọn onírinṣẹ́ ò kì í gbọ̀fẹ́.
Ṣe eléyìí kó o lè ga, kó o lè mọ̀ọ̀yàn. Dẹ́mà má sọ fẹ́ anybody pé Dangote ń bọ̀ ń bẹ̀ o. Kì í sọ̀tọ̀ yẹn rò kiri o.
Dangote ń bọ̀ ń bẹ̀.
Má sọ fẹ́ nìkankan.
So
Ọ̀tẹ́dọ́lá ń bọ̀. Fọláṣadé Ìyálọ́jà Lagos State ó ń bọ̀. Màálù márùn ni wọ́n fún mi, pa àti pa. So party yìí, party tó máa fi ga ni. Tó bá ti ń parí party yìí, wàá ti wà ní set àwọn àṣẹ́sàn ní kọ̀ǹpó òǹkọrin o. Mo sọ̀rọ̀ ẹ níwájú òbé. Ó ní kọ̀ǹpó ni.
Wọ́n mọ̀ mí, ẹ̀ mọ́ tó tí àwọn tiẹ̀ fi mọ̀ mí. Wọ́n ti mọ̀ pé ohun tèmi lò bí 16 ni mo máa ń tù tẹ̀léra wọn ni. Àwọn máa ń sá fún mi ní àti pàdé láì mọ iye ṣó tẹ́ pé àwọn mọ̀ mo gbá wọn mọ́lẹ̀ báyìí ni. Àwọn tiẹ̀ lè kọrin lọ́jọ́ yẹn.
Orí mi o, ẹlẹ́dàá mi o, tètè gbé, tètè gbéra, tètè gbéra, tètè gbéra. Orí, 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 orí o, orí o wa, orí o, orí o wa. Tí n bá jí lòwúrọ̀ kùtù máa dorí mi mú. Tí n bá jí lòwúrọ̀ kùtù máa dorí mi mú. Orí mi yà péré, orí mi yà pèsè, orí mi yà péré, orí mi yà pèsè. Orí lẹja fi ń làbújá, orí mi gbè mí o, gbè mí o, gbè mí o. Orí lẹja fi ń làbújá, orí mi gbè mí o. Lékeleke gangan, ìyẹn kẹ́ ń fún, ìyẹn lọ́wọ́ orí. Àlùkò tó kó sùn, ìyẹn lọ́wọ́ orí. Àgbẹ̀ tó dàrú, ìyẹn lọ́wọ́ orí. Orí mi gbè mí o, ẹ̀dá mi gbè mí o dandan. Orí mi gbè mí o, ẹ̀dá mi gbè mí o dandan. Orí ewé máa pa mọ̀dà mi lẹ́kùn. Òrìṣà ewé máa pa pọ̀pùsì mi lẹ́kùn o. Orí o, orí o wa, orí o, orí o wa. Tí n bá jí lòwúrọ̀ kùtù máa dorí mi mú. Tí n bá jí lòwúrọ̀ kùtù máa dorí mi mú. Orí mi yà péré, orí mi yà pèsè, orí mi yà péré, orí mi yà pèsè. Orí lẹja fi ń làbújá, orí mi gbè mí o, gbè mí o, gbè mí o. Orí lẹja fi ń làbújá, orí mi gbè mí o. Ajé mo pè é, ajé, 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 tètè jẹ́ mi, tètè jẹ́ mi ní kíá. Tere, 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 tere. Somebody call me. Alágo mẹ́fà. Somebody call me.
Iṣẹ́ wẹ́dà ilẹ̀ ẹ̀bà tí mo jẹ kù lánàá.
Somebody call me.
Káwọn ọmọ ẹlẹ́wà yìí tiẹ̀ kọjá kí n rẹwà kíyàn ẹ́ kí n fi yún ṣe gbẹ̀gìrì. À tí ń wí pa gan ọ̀lùwé sì bá yú. Jẹ́ lọ lánàá náà lọ́bẹ̀ tán.
Àti gbé màmá relé. Àti gbé màmá relé.
Màmá wo lẹ̀ ń gbé lọ ilé jàre à?
Àti gbé, àti gbé.
Wo
Wòlélẹ̀.
ẹ bá tí mo mọ̀ jẹ́ kù lánàá ni mo ṣe wá dé ṣọ́ọ̀bù láàárọ̀ yìí, mo wá wò pé kẹ́lẹ́wà tiẹ̀ àwọn ẹlẹ́wà gan kí n fi replace, kí n fi ṣe bí gbẹ̀gìrì, kí n mọ̀ fi kí ni.
Ìgbẹ́ báwo ni bí ìṣe dá báyìí?
Tó dá kò tiẹ̀ yé bóyá àwọn èèyàn ò sí géètì sílé mọ́ ni o, bóyá àwọn ìjórin mọ́ ni o, kó tiẹ̀ sí kọ́lọ̀ ń ṣàánú yẹn ni iṣẹ́ wẹ́dà yìí gan tiẹ̀ ti fẹ́ sùn.
Ẹ ò mọ tó ṣẹlẹ̀. Ìgálí, o ò ní fura. Wàá rí nǹkan tí mo gbé lẹ̀ yìí mostly torí àwọn ọ̀rẹ́ mi ni. Bí mo ti ń ṣiṣẹ́ ọ̀gá mi náà ni ó jẹ́ gẹ́gẹ́ bí olórí ń bẹ̀ ní ìdílé yẹn.
Kí ni ẹ òbútúárì ìyá àtọ̀dọ̀ rẹ?
Ẹ ń nìyẹn.
Ẹ ìwọ ni wọ́n tún wá sí lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹjọ́ púpọ̀ ni.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa.
Nígbà tó ṣe kí ni pósítẹ̀ yìí méjèèjì papọ̀ ni mo ti.
Báwo ni wọ́n ṣe fẹ́ dánmọ lóòkú mọ̀? Ọmọ alọ́ fún person lówó, àwọn tó máa ná ẹ lówó ti gbọ́dọ̀ register ojú ẹ pé ẹni làwọn fẹ́ ná lówó. Àwọn ọ̀rọ̀ tí máa ń ṣẹlẹ̀ wo wúrọ̀ àwọn pàṣọ ń gbà mí, wọ́n á máa kọrin. Ẹni tí ó pè wọ́n sí eré Wọn ò dá mọ̀ ẹni tó ń bọ̀ náà máa kì wọ́n á ti kì yẹn bí 4 hours. Wọ́n sì máa júwe pé ẹni tí ó gba ọ́ọ̀lù rèé. Sóńsì wọ́n á ti mọ̀ pé mi ni wọ́n á pé mi náà kọjú ságbélébù. Gbé àgbélébù rẹ̀.
Kí wọ́n lọ fẹ́ fi lè ṣe báyìí?
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pàṣẹ wẹ́dà tì. Lẹ́yìn òkú yìí, mọ́tò wò ló láìk?
Mọ́tò tí n bá lè rí bíi Venza or Bentley.
Kí ló gbé?
Venza àbí Bentley.
Nǹkan tó fi rí ṣe náà nìyẹn.
Ah, kí ló dé?
Sì ni pé o kì í mú nǹkan ní kékeré. Èmi tí mo jẹ́ ọmọ òkú gangan, kí ló fẹ́ kí n lò tó bá lo Venza or Bentley?
Èmi ò mọ, ìwọ náà ló béèrè pé mọ́tò wo mo.
Ẹ wá káwọ̀ ò lè sọ̀rọ̀ bíi two dot tó yẹ pé àwọn mọ́tò kékeré bíi Sapporo, àwọn tó yẹ pé wọn ò lórúkọ. Ṣé ìwọ ni mo wá sí ni?
Ẹ yín náà ti dààmú, èmi ò fẹ́ Micra o, mi ò fẹ́ Micra o.
Kò fẹ́ Micra.
Ẹ kí ni mo fẹ́ fi Micra ṣe?
Ṣé o ti ra mọ́tò láyé ẹ ni?
Kò sí tó kàn ọ́.
Ẹ ṣé kí n tó máa fẹ́ rà fún ẹyẹ ìwọ ló ní ni? Tó wà mí mo lè rà fún ẹ.
Ẹ kò jẹ́ fi bí ìyún bẹ̀rẹ̀.
Fi eléyìí lẹ̀, a máa bẹ̀rẹ̀ sí í lẹ ní ìkiri bá ẹ ẹ̀bà yẹn dà, ẹ̀bà tó kù yẹn dà.
Ẹ̀bà rè mú dà nínú dúdú ẹlẹ́wà ni.
Fi ọ̀rọ̀ ẹlẹ́wà lẹ̀, ẹ̀bà tó ti wúlò tó yẹ kó ti níṣẹ́, ìwọ ò mọ̀ pé torí ẹ̀gbọ́n la ṣe dábúrò ni. Ọlọ́run bá pààyàn lórí ibi tèmi, ó máa fi irùngbọ̀n rọ́pò irùngbọ̀n rẹ̀.
Kí la fẹ́ fi lè ṣe?
Ó lọ́ máa fi lẹ̀ ẹ́.
A fi lẹ̀ pósítà.
Ọ̀ àti gbé. Àti gbé.
Ẹ mo tẹ̀ ń wo.
Ìwọ wo.
Ṣe kankan táwọn èèyàn fẹ́. Ọlọ́run.
Mo sọ náà, woman yìí gé, wọ́n tún fẹ́ lọ fún kánsílọ̀. Ẹ àwọn náà ní dáa pé ẹni ló fẹ́ lò fún assistant ẹ̀. Àwọn làwọn ní.
Àwọn jáde jẹun.
Ẹ jọ, ẹ pẹ̀lẹ́ o, bọ́n fi jò, ẹ pẹ̀lẹ́. Ẹ sí ò sí o.
Gbogbo àwọn olóṣèlú wa ní Nàìjíríà yìí, wọ́n ti náwọn jù, kó ṣáà máa kówó, kó máa kówó, kó máa kówó. Eléyìí sí báyìí sí kánsílọ̀ ló tún fẹ́ lọ fún.
Kí n ṣe wọ́n ti ṣòṣèlú ẹ̀ tẹ́lẹ̀ ni.
Mo mọ̀ wọ́n, àwọn ní ìyá tó sọ nù rédíò yẹn pé ó nílé ní Dubai, mélòó mélòó ilé, àwọn ti Texas, àwọn ti UK náà. Èyí tó wá mú lọ́wọ́ sí orí omi ló wà. Ẹ̀gbọ́n
Ẹ jọ ẹ bọ́ síbi tẹ́ wà.
Ẹ dúró ní sùúrù.
Ẹ lórí omi náà kọ sí.
Wà á ilé yẹn
Ó ti parí ìyẹn torí kànáà ló ń ṣe lọ́wọ́.
torí omi ẹ̀ lè. Ah, tẹ bá nǹkan tó fẹ́ àti nǹkan tó fà síbẹ̀.
Ẹ jọ̀ọ́ ọ̀nkú, ẹ má bínú. Ẹ mọ wúmà yìí dáadáa.
Mo mọ̀ wọ́n.
Ẹ jọ̀ọ́, pósítà wo ni wọ́n lẹ̀ yìí?
Ẹ nà pósítà ìbò tó ń bọ̀ ní ọdún ní.
Bọ̀dá, bọ̀dá, tí ì bá ṣe pé mo kàn wò yín pé mi ò rí yín kọ́ pa yín 7:30 láàárọ̀ ọ̀la, very early in the morning, kì í ṣe pé detention without trial. Wọ́n á kọ́ gbé yín lọ sí sẹ́ẹ̀lì ẹ lọ́dún 7, wọ́n á ní kẹ́ ẹ padà wá kẹ́ ẹ gba lọ́yà, tẹ́ bá wá fèdè ẹjọ́ yẹn, ọ̀run ló yẹ kẹ́ ẹ wà.
Ìyẹn èmi náà.
Bẹ́ẹ̀ ni bọ̀dá, ẹ ní pósítà àwọn olóṣèlú lélẹ́yìí, sẹ́nẹ́tọ̀ ní eléyìí, ó dẹ̀ tún fẹ́ lọ fún kánsẹ́lọ̀.
Ẹ ṣé kẹ́ wàá máa wo ẹni ó dá mi lójú, baby politician ni òun ló fẹ́ fi ṣe.
Orí yín ti dàrú, bébì kan tẹ́dì ni.
Káfíyàn jẹ lè mọ́mú kó tún máa dùn sẹ́ríkí. Ṣé ẹ rò pé nǹkan yẹn make sense? Ẹ̀bọ̀dá, àwọn sọ́kọ̀tẹ̀ tẹ máa ń sọ kiri rèé o. Ẹ ní mọ tó ṣẹlẹ̀, ẹ bá wọn olóṣèlú, president ò ṣe dá, gómìnà ò ṣe dá, bẹ́ẹ̀ dẹ̀ débẹ̀ yìí náà àbá nǹkan jẹ́. Òun rèé lẹ́ ń pàfin lóyìnbó, àfin nìyí o. Ẹ̀ tún pẹ̀lẹ́ yìí lóyìnbó. Ẹ pẹ̀lẹ́ ṣe ti gbọ́, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Ẹnìkan ò ṣe yín, ẹ̀yin lẹ́ ń ṣera yín. Wọ́n lọ fún sẹ́nétọ̀ lẹ́ẹ̀mejì, wọ́n kọ́lé sí Dubai. Dubai kọ́, Libya ni. Kí lọ fẹ́ fi léyìí ṣe? Màá ru ilé tó ti gorí odó yìí. Ewo. Wọ́n mọ́tò ilé tèmi wò yìí, wọ́n mọ́tò rẹ̀ Range Rover. Eléyìí tó jẹ́ pé wọ́n ti fi kọ́ pàwọ́ àyà mú gbogbo kíní fẹ́ndà yìí. Tí ẹ̀ bá lẹ̀ wọ́n rí pọ̀pọ̀ lówó ni, àwùjọ olówó ni ó mọ̀ lọ tí bá ti ń gbọ́kọ̀ káàkiri nígbà tó ń polówó òkú ìyá rẹ̀ ni. Èèyàn ká fi tán mọ́ ń kó bóni. Èmi tẹ̀ wọ́n pé bóyá ká fẹ́ bà sórí ibi ká lẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ibi ẹ̀bà gbé nìyẹn. Ẹjọ́ ìbọ̀lẹ̀ bá wà ń bẹ̀ nǹkan ìyá ṣe ní black and white tí ò bá rí bí arí lọ́ọ̀.
Kán lè mọ̀ pé
Kí yẹn kàn lọ ìjọba wọn mọ̀ pé èèyàn serious.
tán bá rí kọ́lọ́ọ̀dì, wọ́n á rí black and white.
64 years. Òkú ẹ̀bà lélẹ̀, màá turn up ṣáá ni. Màá turn up ṣáá ni.
Chief,
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
ojú ò ní tì yín, Ọlọ́run ní dójú tì yín. Màmá mi ni wọ́n kú sọ́dílé, èmi nìkan náà ni wọ́n dẹ̀ bí. Mo jẹ́ wá lè fi ràn mí lọ́wọ́ ìgbà tí mo rí pé páàkì mọ́tò yín síbí. Mo mọ̀ pé ẹ̀yin náà máa fẹ́ ṣèrànlọ́wọ́ torí ìdá mẹ́wàá àwọn èèyàn help èèyàn. Àmọ́ ẹ̀ tó lè fún yàn 10 million, mìíràn tó fún yàn 50 million. But mo ti màá mi kójú má kàn tì mí ni ejò torí Ọlọ́run jí.
Kò ń ṣèmi ni mo ní mọ́tò.
Ẹni kí lẹ wí sà?
Kò ń ṣèmi ni mo ní mọ́tò. Mo kàn ń kọjá bọ̀, mo rí obituary, mo ní pé kí wọ́n á jẹ̀bà bẹ́ẹ̀.
Ẹ jọ, níbo lẹ wá páàkì mọ́tò tọ̀dọ̀ yín sí?
Ọlọ́run ò tí ì ṣe, mo ò tí ì ra mọ́tò.
Iṣẹ́ ìlẹ̀ kọ́lé.
Kò ń ṣèmi.
Bọ̀dá olórí burúkú ni ẹ̀ẹ̀kan lè mọ̀ ni.
Àmì.
Tẹ́lẹ̀ bá wá síbi òkú yìí o, torí òkú àkúfà ni o.
Ah, kí ló dé? Kí ló dé?
Bẹ́ẹ̀ pé mẹ́jọ ẹ máa bá a lọ́jọ́ kejì. Àṣírí mo bẹ fún yín.
Láíláí.
Bàbá ẹ̀yẹ wa.
Ọ̀dà tó bá bí yín rè bọ̀dá. Tó bá bí yín dáa, ẹ wá síbi òkú yìí.
Ẹ jẹ́ ká máa wò.
Ẹ̀yin.
Ẹ jẹ́ ká máa wò.
Ẹ ta àfilẹ̀.
Ẹ jẹ́ ká máa wò.
Ṣé òkú ya yín ni? Ẹ sì múra kankan kankan. Ṣé wọ́n fẹ́ ṣe kánífà ni?
Bẹ́ẹ̀ làwa ṣe ń ṣe níbí báyìí.
Tó bá bí yín.
Ẹ ilé olókùn lẹ́yìn lọ káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹ wa.
Gbogbo ala máa kú lọ́jọ́ kan.
Ẹ̀hẹ́ tó ẹ̀ àkú lọ́jọ́ kan.
Ẹ wá jẹ̀bà ni.
Ẹ ń ṣe èrè, ẹ máa jẹ̀bà kú ni. Tó bá bí yín rè kẹ́ ẹ wá síbẹ̀. Orí yín dàrú, ẹgbẹ́ kẹ́ ẹ jẹ́.
Ẹ ṣe kúkú gbẹ́bẹ̀ ilé ìkẹ́ mọ jẹ. Wọ́n fẹ́ lè mọ jẹ̀bẹ̀ ilé yìí gan.
Ah, olórí burúkú mo wá ń dọ̀bálẹ̀ fún yẹn wá ẹ jápa.
Ẹ̀yin wèrè. Já lọ jàre. Mo tẹ̀ rò pé yàn gidi.
Mo fọ́ o, báwo ni àwọn èèyàn kìí ṣe wà lára yín?
Ẹ máa wo fìlà orí yín.
Ẹ fi yẹ rí rí wẹnu, ẹ tó fi yẹ rí rí. Ikú jẹ́ mi gbádùn màmí, màmí. Bàbá fún mi nígbà nínú abẹ́rẹ́ ìyá díẹ̀ sí màmí, màmí. Ikú pa màmí. Ikú wí mi o. Hello, yes sir. Ẹ a ti wà níbi àdúrà, a máa ń ṣe àdúrà ní 13 days. Fẹ́ẹ̀ tó bá jẹ́ pé bíbejì rí mọ́ bíbejì rí wọ́n ti kú. Ẹ ibẹ̀ la wà, èmi ní wàá ní kí n ṣe kí ní ẹ̀sà yẹn torí èmi ni wọ́n kọ́ láti kékeré. Bẹ́ẹ̀ ni sà, ọ̀gá dìbàjì, mo mọ̀ pé ẹ lè pè mí lórí òkú mọ́ mi o. Kò tí ì sí kankan, mi ò lè parọ́ fún yín. Mo kàn excuse ibi táláwà àwọn kí wọ́n gbogbo, mo ti náwó, ẹ̀wọ̀n gbèsè pọ̀. Ẹni kí n sẹ́ndì àkáǹtì mi, ẹ ṣe ojú òní tí ẹ ní sí orin kọ, it is well, kànga ni ẹ ṣé mo dúpẹ́ o. Kàtàkàtà mo jẹ́ ń sọ yìí, tó kàn mí pẹ̀lú nìkan nìyẹn kan. Ẹ wò sí ẹ bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí ọlọ́sẹ̀ pákéjì náà ló láyé. Lẹ́yìn bá pákéjì láyé nǹkan ò lè wà ókè. Ẹ̀yin ni mo wá rí. Wọ́n dẹ̀ ní tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmúlú. Màá mi kú.
Abiyamọ o.
Ẹ má wo ẹ̀fìn yẹn lẹ́kọ̀ọ́ kan yín nígbà tí ṣe fámìlì yín. Ẹ wo ẹ, wọ́n ní ẹ̀ ń ta aṣọ. Ọ̀rọ̀ aṣọ kọ́ ni mo bá wá. Torí àwọn ọ̀gá mi, they are corporate pictures. They are corporate pictures. Wọn kì í wọṣọ àǹkó. Mo ti yọ tọ̀rọ̀ aṣọ kúrò, àwọn àlùkò wọ̀ wá. Ẹ̀ ń ta ráìsì.
Dáadáa.
Ẹ ṣe. Mo máa ní ìdí ráìsì àpò 10.
Péré.
Bẹ́ẹ̀ ni. Owó wà lọ́wọ́ mi o. Ìgbéraga ni mo fi ń bá yín. Mi ò bẹ̀ èèyàn kó tajà fún mi. Torí tó bá tajà fún mi, ó máa jèrè. Á tún jẹ plus èrè. So, ẹ rò dáadáa. Mò ń bọ̀. Ọ̀rọ̀ dára wọ ara mi o. Ṣẹ́ẹ̀kì rèé.
Ah, mo rí pé òdó pọ̀ ńbẹ̀.
Ọmọ odò ń gúnyán ló kọ fún mi. Òdòdó ṣe pọ̀. Ẹ wẹ̀yìn.
Àwọn bọ̀ wọ́lù.
Ṣàtìrí bẹ́yẹ. So kì í ṣe pé mò ń bẹ̀ yín. Ohun tẹ́ ẹ gbọ́dọ̀ ta ni ẹ bá fẹ́ soríire. Torí ṣẹ́ẹ̀kì tẹ́ ẹ rí yìí kò ń sóhun nìkan mo kàn mú yẹn dání ni. Oní 4 million wà, oní 10 million wà. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn fẹ́ràn mi lórí òkú mọ́ mi. Ẹ̀yìn òkú là á jákàrà. Ṣé ẹ ti gbọ́ sófara ẹ fara mọ́?
Mo ti gbọ́.
Màá dẹ̀ fi 30,000 lé fún yín.
30,000 lérò.
Bẹ́ẹ̀ ni.
Lérò 450.
Bẹ́ẹ̀ ni.
Wẹ́dà 14.
Ẹ ọtí. Ẹ̀ ń tọ́tí ni.
Mi tọ́tẹ́. Mi ta mọ̀lú mi tẹ̀kẹ́ ìgbé.
Ẹ ò fà kéré gbé o.
Náà jẹ̀kẹ́ ìgbé náà ń jà sọ. Ẹ akókó ọbẹ̀.
O ewúrẹ́. Ngbẹ̀ yìí kéré gbé. Ẹ yẹ kéré gbé. Èsì máa ba kèrègbè, ṣé ìṣẹ́ni la kèrègbè mọ́? Ẹ tẹ́ bá wá jẹ́ pé ẹ lọ́tí. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn, ìrókò owó sílé gbẹ́dúgbẹ́dú. Ẹ jọ ọtí tí ò kọ́ mọ́ ni mo fẹ́. Ẹ gbọ́, ṣé rí àwọn èrò tó ń bọ̀? Mi ò rán wọn o. Kò ní dáa fún ìyá èrò. Àwọn bíi mẹ́ta mẹ́rin kan wà tó wà special sí mi. Ẹ bá mi wá ọtí tí máa fún wọn tó máa ní mínì. Ṣé ráwọn ìdéègbè kíní kankan tí yẹn kò kàn mí rárá o. Gbogbo wọn kó wọn sí ìdéègbè pátápátá.
Wo ti rán mi iṣẹ́, mo di àjẹ kọjá bó ṣe fẹ́. Ọtẹ lòyìnbó kẹ.
Ẹ má jẹ ẹ má jẹ kọjá bẹ́ẹ̀. Sùnbọ̀ mi ò máa ríro eléyìí rí o. Ṣé ilẹ̀ ń sòkú ni?
Ẹ dà mú fi di ń pa ẹ lẹ́yìn. Di mú pa ẹ lẹ́, di mú yẹ ẹ sí.
Ẹ wọ ẹ kó ráìsì fún mi kí n máa lọ ẹjọ́.
Bí màá ra yẹyẹ ẹ̀fọ́, ta ló sọ pé ó rán ẹ wá? Ta ló rán ẹ wá síbẹ̀?
Ẹ wà.
Ah, gbóyè sí èyí ọ́. Mi ta ló rán ẹ wá sí ọ̀dọ̀ mi?
Òkè ẹni tó júwe ọ̀dọ̀ yín.
Ẹ.
Àsùnbọ̀ ni màtọ́sọ pé olùpẹ̀ lẹ́wà.
Hello? Hello, Sùnbọ̀, wẹ̀dà gbọ́ mi yín. Ọmọkùnrin kan rí bẹ́ẹ̀. Kí lẹ pé ó kọ yín?
Mùíbí, Mùíbí.
Mùíbí yẹ̀wò kú.
Mi ò kú, èmi ò kú o. Màmí ló kú o.
Ebe ewé gbàgbé tí tòkòtòkòtò ọ́. Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró. Àbúrò sọ pé èmi ni mo kú.
Mi fi wo kú, mi wo fi yẹ kú. Ẹ yẹ wo fi kú gò tó bẹ́ẹ̀.
Ìyàwó mi.
Ẹ kí ikú ẹ̀ fi wọ fẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ má fún àwọn èèyàn ní wrong information o. Èmi kọ́ ni mo kú, ìyàwó mi ò dẹ̀ kú o. Màmá mi ló kú o.
Ó yá, mo ti gbọ́, yẹ kú. Dé kó ráìsì mú ẹbí. Dé kó ráìsì mú ẹbí ló ká kó lọ.
Ṣé kẹ̀kẹ́ kó ráìsì fún mi?
Ẹ dúró kó lọ.
Ẹ kó fún mi kí wọ́n máa kó lọ mọ́tò wa ń tà.
Lọ́kọ́! Lọ́kọ́ kí màmá yìí lọ́kọ́!
Mama, ma.
Ọ̀ kúbọ̀ ẹ̀yà náà dá etí kéèlè náà tó wọ̀ bá ń kó ráìsì 10.
10? Ṣé típà ló fẹ́ fi kó ni àbí kàtà?
Sóò ya wèrè, orí ẹ̀ dàrú ni, kí n tèmi pẹ̀lú tiẹ̀. Kó ráìsì jáde sí mi ìgbẹ́ mọ́tò wa ni.
Wọ́n dá lu pan. Wọ́n dá lu pan.
Àlùtà.
Mi wọ́n dà fẹ́ lọ́mọ pan.
Ẹ jẹ́ kókó ráìsì wọ́n, ẹ má wọrí.
Ọmọ ẹgbẹ́ ọ̀kẹ́ gbé gbọ́ kí ayé yìí yọ.
Ráìsì ṣe kéré bí eléyìí.
Ó rí pé ọ̀ríjìnà ni ráìsì India.
Ráìsì India lélẹ̀.
Ráìsì gidi mò ń ta. Mi ò tàtàkùtà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ bá gbé gbogbo wọn tí a ṣe máa ka ní bọ̀m̀bọ̀m. Wọn ò ní lọ. Ìjọ mẹ́ta wọ́n sì kí patí ẹ.
Ẹ ìjọ mẹ́ta báwo ṣé ẹ fẹ́ bá ẹ fẹ́ yá mi lówó ni? Ọ̀rọ̀ rádaràda wà lẹ́nu yín.
Tèmi, Alpha, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń bọ̀? Na chop am. How you dey be? Yeah. Nice one. Kí ló ń ṣẹlẹ̀? What's up now? Oh yeah. Hey boys, person wan see us o.
Ah, Ọlọ́run, Wisma, bàbá àgbàlagbà, èèyàn tó kúrò street tó lọ sí White House, Ọlọ́run, ẹ kì í kà sílẹ̀, ìkan gùn jù kan lọ o.
Calm down, baby.
Ọlọ́run ìjọba jí má sùn, ẹni jí ló ń gbọ́ pẹ́ o.
Calm down. Yeah, ẹlẹ́rìí mi. Bọ̀bọ̀ ọ̀dẹ̀ kan mà ní. Ó lọ ń fi ojú owó máa gọ̀wọ̀ wá. Òtè ló lọ ń pè wá mẹ́ẹ̀ẹ́n. Kò mọ̀ pé àwa náà já sí bó ṣe ń lọ lórí street. Omi lakọ́ tẹ̀ ká tó tẹ̀ yanrìn. Ṣebí street kan náà lájọ abẹ́ ti gbàgbé ni Wizman, èmi Wizman. Èèyàn kan máa fẹ́ lọ fojú ọ̀bọ̀ lọ́bọ̀. Nǹkan tí ìbá fẹ́ sọ̀rọ̀ ń bẹ̀ ni mi ò ní sọ sí o. A kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti mú wa kúrò ní street tó gbé wa lọ sí White House.
Ẹ bàbá, ẹ̀yin náà ti pẹ́ nà, ẹ ti pẹ́ kúrò sí ẹ ká lọ gbàgbé wa ṣá. Ọlọ́run, ẹ ti pẹ́ jù náà.
Mi gbàgbé yín. Mi gbàgbé yín now. And that is one of the reasons tí mo fi wá bíbá ilé mi.
Kí ni next option báyìí? Kí ni next option? Ká mọ tó yẹ lọ.
Mo gbéṣẹ́ wá fún yín ni. Iṣẹ́ tó dẹ̀ máa yọ owó, tó máa yọ owó gidi. You know.
Ìbà ló yẹ ká ṣe. Fẹlẹ́dùmarè, Fẹlẹ́dùmarè ọba, àjùbà lọ́dọ̀ rẹ̀. Ìbà ló yẹ ká ṣe. Fẹlẹ́dùmarè, Fẹlẹ́dùmarè ọba aláṣẹ, àjùbà lọ́dọ̀ rẹ̀. Fẹlẹ́dùmarè bàbá mímọ́, Fẹlẹ́dùmarè ọba òkè, àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè, àjùbà kì bá ṣe. Fẹlẹ́dùmarè bàbá mímọ́, ṣàkàrọ̀ Fẹlẹ́dùmarè ọba òkè, àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè, àjùbà kì bá ṣe. Àjùbà yeyeye, àjùbà yeyeye, àjùbà yeyeye, àjùbà àjùbà Fẹlẹ́dùmarè ọba, àjùbà rírí jẹ, àjùbà rírí mu, àjùbà rírí wọ̀. Èdùmàrè aṣọpẹ́ fáàbò rẹ lórí wa lójoojúmọ́. Ẹlẹ́dùmarè aṣọpẹ́ o. Fáàbò rẹ lórí wa lójoojúmọ́. Ẹlẹ́dùmarè àwa ṣọpẹ́ o. Gbọ́pẹ́ wa bàbá o. Gbọ́pẹ́ wa Jèhófà. Ẹlẹ́dùmarè ọba láṣẹ. Dákúndákún wa gbọ́pẹ́ àwa. Àwa júbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè.
Àwọn náà ń bọ̀. Ẹni gbé báàgì wá. Àwọn náà ní pé ká wá tó síta ìdáhùn.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan ti ń dá bọ̀ báyìí. Ọmọ Sìgálì. Ẹ wo, tó bá fẹ́ ní kẹ́ béèrè o. Ẹ jọ nǹkan tẹ́ ẹ bá ọtún sì wà ó gbé kẹ́ wo. Sáré lẹ́yìn ọtí Germany ẹgbẹ́ ni wọ́n ti ń ṣe fídíò báyìí. Sí wàhálà. Ẹ kàmàmá yẹn.
Ọ̀ọ́ ni wọ́n.
Kàmàmá.
Ṣé Yorùbá ni ẹ? Are you a Yorùbá? Yorùbá ni mí. Please, kí ló tún máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí? Tó bá jẹ́ ojú mẹ́rin ni mo rí mi ò kò mọ́ mi, àmókè. Ọgbà rárá àtẹ́jọ́ kò èsì tó kàn mí.
Àwọn ètò sọ fún kankan ni pé àwọn ẹ̀kọ́ ọmọ yàrá wọ́n ló bá tì kan lórí àwọn ìtàn wá jẹun o.
Ẹ wo
Wọ́n ló bá tì kan lórí àwọn tó wá jẹun o.
ẹ̀pẹ̀lẹ́ sẹ́fìtì wà òkè. Ṣé ẹ rí ọ̀rọ̀ Ọlọ́run ayé burú? Gbogbo èrò ọkàn wọn ni pé bóyá kò lè dáa fún wọn. Ṣé àtẹ̀kọ́ ní mò ń kọ́ra bí ajá ni ìtura yàn ṣẹ́? Ọbẹ̀ ìṣèjọba yìí. Ẹ gbádùn ara yín. Yàrá wà tí mo ti gbà lóòótọ́ ìwà ọ̀fẹ́ ni ọ̀fẹ́ ni mo gbà. Ẹ máa fáì.
Bó ti wà ẹ̀gbọ́n mi nù. Ọmọ yìí ọmọ bàbá ni wá.
Má sọ pé fámìlì ẹ̀rọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa ń bí mi nínú.
Ó dà.
Gbọ́ gbọ́dọ̀ já ní. Má ṣe fámìlì yín bí ọ̀rẹ́ mi ní ẹ́ gẹ̀dúgẹ̀dú ló ń ta tó ṣe ohun tèmi àti ọ̀pá àpọ̀. Hello? Hello? Ẹni? Ẹ mo pé àwọn èèyàn ti dé ojú ti tọ̀tá, ojú ti tọ̀tá, kíkíkí ojú wá gbà.
Wọ́n ti gbé báàgì wá.
Mo jẹ́ kí n jó náà.
Ní sùúrù. Ṣé tọ́sí rò pé àwọn tí wọ́n dùn yìí sọ̀rọ̀ pé àwọn olówó tó ń dúró dè tó ìsọwọ́ mọ tí wọ́n kàn bẹ̀rẹ̀ sí já kínní náà wọ́n tí àwọn láì jẹ́ pé bóyá wọ́n fẹ́ ra ike omi. Wọ́n wò pé àwọn olówó làwọn ilé tèmi wò yìí.
Ẹ àwọn tí àwọn ọmọ ìlọlẹ́ àti àwọn ọ̀gá mi rán wá ni.
Lọ gbowó kọ́kọ́ lọ gbowó lọ́wọ́ wọn náà. Ọkàn kíjú mọ́lẹ̀ fi wòlé oníjó ijó ijó lásán òjò ọkọ̀ lọ gbowó lọ́wọ́ wọn.
Millionaires Club, Millionaires Club, Millionaires Club. Ẹ wo ẹ̀gbọ́n tí wọ́n jọ jòjò lájòjò à. Ẹ jọ àpàtẹ ti dé bí mò ń jó ẹ̀gbọ́n mi lówó. Ẹ owó tó ní ká ẹgbẹ́ fún mi, ẹgbẹ́ fún mi kí n máa kí màá mi. Àbúrò burúkú yẹn.
Wọ́n ti Islamic boy.
Millionaires Club, èmi lè máa ń lé ẹni máa ní.
Mo tún sọ̀rọ̀ tún sọ̀rọ̀.
N sàn sọ náà èyí ó sì mọ ọmọ tí bí abúlọ bàbá yìí.
Dùn mí, dùn mí,
Wọ́n gbé òdìdí pálí irun ẹsẹ̀ gírọ̀rọ̀. Mo sáà wò pé ṣé àwọn eléyìí ṣe ẹ kí ló pé kọ́mpìnì wèrè tó ọdún ti wá náà, Millionaire Club àbí kí ló pé wọ́n?
mo mọ̀ pé
Abattoir Club làwọn yẹn ti wá, wọn wá láti Millionaire. Abattoir gidi ni wọ́n ti wá. Ọlọ́run ló ní mọ́ dùn. Tí mo gbọ́ gbà mo jápa ni èmi ń jẹ́ nìkan kórìí bú bá mi. Wọn jẹ́ gbé wọn gbọdọ̀ kú gbé.
ibi tí yẹn
Ẹ pẹ̀lẹ́ jàre, kí ni?
Wọ́n bí wọ́n kànú ẹ̀ náà sọ wọ́n ní àjùmọ̀ bí òkan ta ní ẹni tọ́lọ́ bá rán síyàn ní síyàn lórí. Àwọn ọmọ mi ò ní ọmọ ló mú kinní dání ọmọ rẹ̀ ṣé bá ọmọ rẹ̀ ló káwọn gbéra nígbà tó tọ̀ léyìí ní òtí ẹ̀rí tí ẹrù lọ́ọ̀kan wá sọ pé ayé pé ọmọ tó wá látàyé pé nu ó yẹ kí fi wá tọmọ rẹ̀ nìkan mọ dáràn ní báyìí.
mo ti sọ fún ẹ pé ìyá ẹ̀ ló jọ Ghana ni mo fi sí ojú wọn lè bó ṣe wà yẹn ó lè dá àyàn pa.
Ọ̀dà mo ti gbọ́.
Ẹ wo, ẹ bá mi ra kíní bí mílíkì kí mo.
Ká tún wá fi mọ́ọ̀tì sí i.
Ìdí ẹ̀ mú.
Àbí téèyàn bá tún rí bí mọ́ọ̀tì sí àbí.
Ẹ bá mi mí pọ̀ kí mi mú.
Èmi tẹ ọ bóyá kán bọ́ọ̀sì rẹ sì díẹ̀ àti àwọn kíní tọ́ kí àwọn ìta sì gbà tó kúnlẹ̀ díẹ̀ kán bẹ́ẹ̀ yí nǹkan mọ́ ata.
Àwọn jẹ́ ń gbèsè yẹn tí wọn ò mọ bí.
Ọ̀rọ̀ onígbèsè ẹnu tó tún wá dùn ẹ lè mú òpin sọ̀rọ̀ ẹnu jẹ nǹkan báyìí.
Àwọn ní ìyẹn.
Ọmọ ní jẹ ó ò ní kú re.
Kéèyàn wá lọ patí kó wá dọ̀rọ̀ sólúwa rẹ̀ lọ́rùn.
Nna, ogini mere? So na so this na Owambe for Yoruba e dey be. Wey be say they just dey throw bottle, dey throw bottle, food they no give us, drink they no give us. Instead na empty bottle they just dey throw for air. Wey be say e remain small way for burst person yansh.
Uche, That one pain you. Hey, you no know as the thing be. That yesterday, I suffer, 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 suffer. You know the one wey come pay me pass, wey pay me pass, na the new shoe wey me I just buy, wey I talk say one day me I carry am go show, whether I go even see one kind babe wey go dey look me like that. That one sef, my shoe lost o. Eh, I carry one like this, I put am for head, dey run, dey run, dey run so tey. But you know, you see, the compensation wey I come get be say, bọ̀dá Muibi wey go come here dey do like this, you do it, you do that, you do that. They give am like this, give am, they come give am for him leg. Say, ah, I dey happy, eh.
Ẹ dákun, ẹ má bínú o. Sórí ẹ̀yin méjèèjì burú ni. Sórí yín burú ni. Ẹ jẹ́ gbogbo tẹ́ ẹ sọ ìlé gbọ́n kankan ṣé ìgbà tẹ́mi sọ̀rọ̀ ní sìn sẹ́yìn ọ̀gbọ́n ni. Èwo ló sì gan ẹ sì èrè ni.
Ẹ ṣé ìwọ wà ní ro ti ọmọ Ìgbò tó wà láàrin wa tí ò gbọ́ Yorùbá ni?
Kí n tèmi ń bẹ̀, majority carry vote. Ṣèbí minority lòun. Ìbá mẹ́ta ńlá ti gbọ́ Yorùbá ní ìsinyìí, kíni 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 kíni. Bọ́dà Muibi tó sọ ni lọ́jọ́ kémi ọmọ pé ọ̀rọ̀ bọ́dà Muibi ilẹ̀ ń sọ. Orí bọ́dà Muibi, bọ́dà Muibi. Sórí mi tẹ̀lé títí kí ẹnìkan tiẹ̀ mú kó àbí kù láàrin orí wọn. Àmọ́ wọn wá sí àmọ́ tó wá rí inú mi tẹ̀lé pé ẹ̀yìn ọ̀run lọ́tí bá wọn rà àti bí ojú wọn.
Sorry, sorry, inú mi dùn, inú mi dùn. Bọ́ ṣe ń sí wọn gọ̀rọ̀ ẹ̀ one, two, ẹ.
Ọmọ aráyé kan pa á máa gbára lé wọn, ẹnu wọn lọ fà, ẹnu wọn lè jẹ. Ọmọ aráyé kan pa ẹ̀yìn yẹn yìí kò máa dáa o. Kí wọ́n jọ bí wa ní fámìlì kádẹ yẹ̀yẹ́ ara wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tèmi, tẹ́ ẹ jẹ́ ọmọ ìyá mi, táàjọ wà ń bí nígbà òjò nígbà ẹ̀rùn, ẹ̀yin náà lẹ betrace mi. Bẹ́ẹ̀ ṣe betrace mi yìí, Ọlọ́run wà. Ìwọ sá lọ ní patí, wọ́n lù mí, wọ́n fún mi ní fàṣẹ lójú ẹ̀, mo larí má ga. Ìwọ dẹ̀ sá, ó dẹ̀ rí mi báyìí. Especially ìwọ, ẹ múra sí òbúrá big engine tí yín náà máa dé. Sùnbọ̀, ó ṣe o ayílukọ, ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ́. Gbogbo tó o ṣe fún mi, èmi ni mo build ayé ẹ̀ tó fi débi tó dé yìí. Mo ọ̀bẹ tá lè fi gbẹ́ èrè ìbejì, a lè fi bèrè ìbejì jẹ́. Èmi ni mo promise yẹ, ọmọ Igbo, you are a good person. You are a very good person.
Thank you.
No, you are a bad person ni mo fẹ́ wí. You are a serious bad person. You saw me and you see me when the man push me tí mo fìdí jálẹ̀, and I was calling you lédè Igbo pé ọdì ọdìmá ọdìmá ọdìmá, and you run away, and you run away. Ọmọ ọmọdé àìwò dá fún ẹ.
Bọ̀dá Muyibi, ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò?
Ìtòrò ni àwọn ọmọ ọ̀tá ló wà dàpá tí yẹn rú.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ sọ pé ẹ ṣòkú ìyá yín, àwọn àbúrò yín ò sí ńbẹ̀. Bọ̀dá Fàsásí, bọ̀dá Mukaila, bọ̀dá Àfíìsì ńkọ́, bọ̀dá Sùrájì gan tẹ́ pé wọ́n like party, ìyá wọn àti Fáwọ́sá gan tẹ́ pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n like party ju nǹkan mi lọ, àwọn náà sí ńbẹ̀. Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò?
Mo fọ́ o, mo fọ́ o, mo yí bí orago ₦2 oníkò lálàámù, ṣé wò ìlú òyìnbó ni? Sùnbọ̀. Ó yẹ ni gbogbo kó yọ owó aró bíi ta tọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Ayélujára, ó dẹ̀ mọ ipa tí mo kó nínú ìgbésí ayé ẹ̀. Òun sọ̀rọ̀ bọ̀dámù ibi, òun sọ̀rọ̀ ànẹ́kà, òun sọ̀rọ̀ sùrájù, jọ̀ọ́ só bá wa tán ni. Mo sọ fún ẹ nígbà tá a sọ̀rọ̀ kó tó máa mi kú. Mo ní wípé sàárà apatí yọ sí àwọn àbúrò mi pé wọn ò gbọdọ̀ lọ, aláàfáà lórí sí wọn, èmi kọ́, àwọn náà sọ fún mi pé wọn ò gbọdọ̀ lọ. Ó dẹ̀ mọ̀ wípé ó mọ̀ pé mo tún sọ ní pé ẹ̀kọ́ mi wà tí pàlọ́ pa wọ́n léwé koro. Ṣé kò kú wọn wá síbi òkú mọ́ mi ni? Ṣé kò kú bọ̀dá mi bọ̀dá wá síbi òkú mọ́ mi? Ẹ múra sí i. Ọlọ́run máa dà ìwọ. Ìwọ wojú mi dáadáa, bó o ṣe wọ́n bí lómi tó ṣe máa lọ. O ò ní rẹ́kọ̀dù ní iṣẹ́ yìí. Mo bóyá àwọn ọ̀gá tó wà ní iṣẹ́ yìí kẹ́ bóyá wọ́n ń sáàdì ẹ̀ lọ́gbẹ́ mi ò mọ̀. Èmèrè ni ẹ́, àjẹ́ ni ẹ́ ní iṣẹ́ yìí, òun sọ̀rọ̀ dáadáa. Ìwìn ni ẹ́. Ah, ìyà jẹ mí. Ah, ìyà jẹ mí.
Ẹyẹ lè gbọ́ títìrì ló ń tiri.
Máa tiri, mo máa tiri kó sí ọ̀gá ni.
Títìrì ló ń tiri.
E don start.
Ẹyẹ lè gbọ́ títìrì ló ń tiri.
Ìyẹ́ oníbodè ire o, ìyẹ́ oníbodè lọ́run, àtùpà ògo títàn lókè o, àtùpà ayọ̀, àtùpà ire o, àtùpà ìmọ́lẹ̀ ayérayé yé. Láéláé ni ó máa yọ̀ nínú rẹ̀, àtùpà ògo.
Ìta lókè o, ayọ̀.
Bọ̀dá Múyìbí, ẹ ǹlẹ́.
Alùpùpù, kí ló dé o?
Ẹ pẹ̀lẹ́. Ah ah, ẹ ǹlẹ́. Ṣé ẹ mọ̀ pé látijọ́ ìmọ̀ kan wò yín ni mo dákẹ́? Mo sọ̀rọ̀ àmì di Ọlọ́run tí ń lúgọ yín wò sí àwọn ẹ̀dá. Mo ń wò yín ni. Yín sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ ní tí ń ṣe sọ̀rọ̀ sá?
Kí ni ìdí tó fi sọ̀rọ̀ ṣàlàyé fún mi?
Ṣe rí ìdí tí ò jẹ́ kémi ó sọ̀rọ̀ ni pé bí orí èèyàn ò bá burú, àtẹ̀yìn ọrùn báyìí.
Bàbá ṣe kí ó sì èrè ní ó sì èrè ní sọ́mọ̀ pé wọ́n là mí ní sí àlẹ́ ìyọrùn náà ni. Ìgbà tó yẹ kí gbogbo yín sá lọ, ó wọ́n mọ̀ pé wọ́n gbógi bò mí láyọ̀ ọrùn ni.
Nǹkan kan náà lájọ ń sọ.
Nǹkan kan náà wọ́n lẹ́jọ́ sọ.
Nǹkan kan náà ni. Àtẹ̀yìn ọrùn báyìí ló ti bẹ̀rẹ̀ sí yín. Kẹ̀sì mọ́ wo ó, ọrùn ti ń dùn yín tipẹ́tipẹ́. Ọwọ́ á dùn yín títí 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 ó dùn yín débi orí, àmọ́ ẹ̀ fura.
Èmi.
Lọ́wọ́lọ́wọ́ báyìí orí yín ti burú o. Wàláì. Bọ̀dá Múyìbí, orí yín ti burú mọ́ tilẹ̀, àmọ́ ẹ̀ mọ̀. Ẹ̀ tí mọ̀, orí yín burú gan. Ìbú yín o.
Ìwọ tó yẹ kó wá bí tèmi. Ìrìkì kó sọ wípé adequate formatic is the privilege of stubbornness. Bí ìyá ńlá bá gbé ní sọ́nà kéékèèké ọkùnrin ọ̀hún. O rò pé kọ̀díṣà tí mo wọ̀ ẹ́, o rò pé dùn mọ́ mi ni. Ẹ̀dá pàtí rú tán, o tún wá bá mi wípé orí mi burú. Tí mo bá kú mi ò ní gbà ó.
Abẹ́ mọ̀ nǹkan. Ṣé ẹ rí, ẹ jẹ́ n sọ nǹkan kémi ọmọ kan sóòdù yín àbí kí lẹ sọ. Ṣé láwọn tẹ́tẹ̀ lágímọ̀ yín lórí ìní mo rí dálẹ́bi? Ṣé ẹ rí, èmi ò ní bá yín abẹ́ ìmọ̀ tí ń ṣe bí adìyẹ ń kọ́lí. Èmi sáà ti sọ tèmi o. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Ṣé ẹ gbọ́? Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí. Abẹ́ rí, abẹ́ ẹ jẹ́ bá yín sórí yín ń bọ̀.
Wo máa lọ fẹjọ́ ẹ̀sùn ọ̀gá o. I will reported you to ọ̀gá o.
Ẹ sà, ẹ jẹ́ bá yín, ẹ jẹ́ bá yín.
Bàbá ọkọ mi o, egun ọrùn yẹn ti rán o.
Ẹjọ́ tó yọ lọ. Ìgbà tẹ́ ẹ dì mí mú nìsín. Èmi kọ́ ni mo ibi ṣé èmi mo sọ ìgbà tẹ́ èmi mo sọ kú.
Àgbà mi kẹ̀kẹ́ tòkútò yóò bá mi tò. Ẹ̀dẹ̀ sẹ́jọ́ wọ́n dọ̀ wá gbà wọn ráìsì. Ṣé mú bá bẹ̀ tó fi wọ àbúrò ẹ̀? Ló gbà wọn ráìsì, ló gbà wọn ẹ̀rọ, ló gbà wọn dẹ́lẹ̀dẹ̀. Níjọba ìjọba gbà wọn ẹ̀bà ọ̀ ìtọ́jú ẹ̀ náà ló bá mi gbọ́ mi ló bá mi jẹ́.
Ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, àwọn kọ́ la ṣe party.
Sẹ́ẹ̀rì ibi tí sọ̀rọ̀ tẹ̀ wá wà nísìnyí, ó kọ́ ẹni tí ó bá mi translate ọ̀rọ̀ yín. Èmi ò mọ̀ mo fẹ́ sọ gangan torí èmi ò mọ ibi tí mo ti fẹ́ mu. Àní èmi kọ́ ni mo ṣe pátí mu, ibi ló ṣe pátí.
Ó ti ẹ̀sìn sàn bẹ́ẹ̀, wọ́n tìrasílẹ̀tì, àìsí àtìrasílẹ̀tì bẹ́ẹ̀ ní ìgbẹ́jọ́ láti gbẹ́jọ́ yànmùyànmù, gbẹ́jọ́ kẹ́gbẹ́jọ́ ìjòkú fẹ́.
Ẹ̀dùn ẹ̀dùn ẹ̀dùn.
Kí kó fẹ́ bá gbé gbájúkú ẹ, kó kìtọ̀kùtọ̀ yé bá mi tọ́, mi ní ọmọ mi gbọ́gbọ́ mi, mi ló gbọ́gbọ́ mi kọ́ mi.
Ẹ wo ewé ẹ kàn rí mi pátí mi. Ẹ kàn ó ti ẹ̀dá kọ̀ǹpó. Ayé ìtọ̀dọ̀ rí o mọ̀ ní bàjẹ́. Ẹ ṣe rí olórin tó kọrin bẹ́ẹ̀ jọ́nà lọ́hùn rí. Dákun, ǹjọ́ sọ́ọ̀tì ẹ̀ bá mi rí mu ibi rárá?
Mo rò bẹ́ẹ̀ ń ṣe rè, èmi ń bá yín rí mọ ibi. Ẹ jọ nítorí ọlọ ẹ fún mi lówó orin, owó orin ṣẹ́gun ẹ̀ tí ì san. Sọ ìgbẹ́ lámàrù.
Ṣé ó bá ẹ?
Ẹ wo ẹ.
Ẹdúró, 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 ẹjọ mi fẹ́ gbẹ́jọ́ sọ́jà ẹ̀ náà lówó ni.
Owó ráìsì yẹn jẹ́ ẹ̀ ti sán.
Ẹ wò, ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ mú ibi wá.
Ẹ wo ọ̀gá, àwọn akíní jáàkì tẹ́ fún mi, àwọn tí wọ́n ti tẹ́ báǹkì yẹn, orí wọn ò fi gbogbo ara pé o, àwọn ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò sí àpamọ̀ tí mi ò sọ fún wọn tán? Ṣe ni wọ́n kàn ń yí mi báyìí, wọ́n á yí mi sí poro, wọ́n á yí mi sébè. Ẹ you go bring the pay the pay you said you kiri, ẹ̀rọ ẹ̀ bring the person person mo ní. Irú òyìnbó wèrè wo leléyìí? Ọ̀gá mi tó jẹ́ pé tí wọ́n bá kọ nǹkan sára ewé tí wọ́n bá mú fún yàn, ẹni yẹn gbọ́dọ̀ ọ̀nà ẹ̀, ó gbọ́dọ̀ ọ̀nà ẹ̀ ni. Òun wá sọ dáradára. In fact, kí n gbé gbajú fún mánéjà òní kọ́ọ̀lù yín wọlé yẹn. Irú rọ́bìsì wo nìyẹn? Àwọn ọmọ tó jẹ́ pé kò jà àwọn ọmọ rádaràdà tó nulẹ̀ ń bíbà yìí lọ títí títí tẹ́ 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 fún lówó. Ẹ wò nǹkan tó wá kọ sẹ́yìn jẹ́ẹ̀kì fún mi.
Wo ìyá tó jókòó yẹn, ṣe mọ̀ wọ́n rí?
Mọ́mi, mọ́mi, ẹ wá ṣe yẹn dáadáa, kí ló tún dé? Ṣé mi ò ṣètùtù fún yín ni? Wọ́n ní kí n ṣètùtù fún yín, mo ṣètùtù fún yín. Àwọn eléégún jáde, àwọn olóró jáde, gbogbo iye tí mo ná. Ẹ tún wá dìde nínú sàárè, ẹ wá dé wá sóòtẹ́, ẹ wá sunkún. Ṣé irú ìwà burúkú yẹn dáa?
Shut up your mouth! You're a very useless man. Idiot. Do you take us for fools? No, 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 no. So, bí ìlú ìṣeré sìn, ó rò pé bọ̀lọ̀ ẹni tí ò já rárá ó lè lówó ní Nàìjíríà? No now. Ah ah. Tó bá yẹ ká stupid gẹ́gẹ́ bí wọ́n ṣe wò, Tí o bá máa lówó dé level tàbí dá Millionaires Club sílẹ̀ ni. Ah, no, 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 criminal ni bọ̀bọ̀ yìí. Yes, tí irú criminal báyìí bá ní so much freedom, ó máa padà fi yẹ ìṣògùn owó ni.
Bẹ́ẹ̀.
Definitely. I'm telling you, báwo nìyẹn ṣe máa fẹ́ fi ìyá tó bí ẹ gbọgbọgbọgbọ? Ó wá ń fi parọ́ kó ti kú torí owó. Can you believe pé bọ̀bọ̀ yìí print obituary? Ibo ni
Bíbá ló wà.
bọ̀bọ̀ yìí print obituary màmá yìí for real? Lórí ọ̀rọ̀ owó yìí. Màmá, ẹ wò. Ṣé kí ni wà láàárín àwọn èèyàn?
Rán wọn létí, rán wọn létí, rán wọn létí.
Will you shut up? Kí lẹ tún rán létí?
Ẹ wo, èmi á sọ̀rọ̀. Ẹ̀gbọ́n wọn tí wọ́n sọ pé tírélà palẹ̀ ewéko rà wọ́n lọ́dúró yìí.
Are you serious?
Èmi Muibi, èmi.
Mo ti give up lórí case bọ̀bọ̀ yìí. Ọlọ́run.
Muibi, mo sọ ẹ́ nínú mi dùn, Olúwa dùn mí nínú, ìbànújẹ́ ṣáàdì, ìbànújẹ́ ṣáàdì. Bí mo pè ẹ́ lórí fóònù, ò ní gbé, màá wá máa tiraka tiraka, ó wá wò mí sọ̀sọ̀, oníkú ló yẹ èmi Àbíkẹ́, oníkú ló yẹ mí, ó tún wá ṣe òbítúárì mi.
Ọlọ́pàá ìlà. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá ṣiṣẹ́ yín jáde. Ẹ bọ́ńdù criminal yìí. Idiot.
Ṣe gbẹgbẹ.
Ta ló ta ló dákú? Kò dákú ó dákú. Ẹ tẹ̀lé ẹ rí pé mú padà wá.
Ẹ kúrò wo.
Ibi ní iná bí lábọ̀ kẹtọ.
Àní ẹ mọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ bẹ́ẹ̀ wò
Bó bá jẹ́ mi ni.
Kọ́kọ́kọ́ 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 kọ́kọ́kọ́, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, gbàgà gbàgà. Ọlọ́run lókè dákun dábọ̀ o, mò ń bẹ̀bẹ̀. Ẹ dákun ẹ dábọ̀ ẹ jọ̀wọ́, mò ń bẹ̀bẹ̀ o. Ilẹ̀kùn owó ni mo fẹ́ bẹ̀bẹ̀ ṣí fún mi. Ilẹ̀kùn ọlá ni mo fẹ́ bẹ̀bẹ̀ ṣí fún mi. Ẹgbẹ́ mi lọ́la dákun jẹ́ kí n ní tèmi. Ẹgbẹ́ mi kọ́lé dákun jẹ́ kí n kọ́ tèmi. Mo bẹ̀bẹ̀ owó, mo bẹ̀bẹ̀ ọlá, mo bẹ̀bẹ̀ ọlá, mo bẹ̀bẹ̀ owó. Jẹ́ kí n lówó, jẹ́ kí n ṣeré, má jẹ́ n ṣeré láyé.
Tó bá wá dúníyà, Yorùbá sọ̀rọ̀ yá ṣe, ẹnu ẹni làbí kó ọbẹ̀ jẹ. Bẹ́ẹ̀ ni Yorùbá ti sọ kó fi ẹnu ara ẹ̀ gbàdúrà sí Ọlọ́run o. Ẹ mọ̀ dá lóhùn tó fẹ́ sọ ni pé ẹnu ẹni là ń fi kọ́ méje. Ìwọ lọ́wọ́ àmọ́ gbọ́ wá Yorùbá. Aláàgọ́ mẹ́fà tiẹ̀ pọ̀.